Ẹ̀yin èèyàn wa káàkiri gbogbo ibi tí ẹ ti ń wò wá, ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ súnmọ́ bí o. Gbogbo èèyàn, ẹ dákun, ẹ súnmọ́ bí. Màmá wa Ẹgbẹ́kẹ́mi, màmá ni wọ́n sọ àwọn àṣírí kan tó deep, àwọn àṣírí kan tó jinlẹ̀ nípa ta ni? Nípa màmá tó bí K1 The Ultimate, màmá tó jáde láyé láìpẹ́ yìí. Màmá sọ àwọn àṣírí kan tínú mi ó sì dùn kí gbogbo wa kájọ tẹ́tí sí, kájọ gbọ́, kájọ kọ́gbọ́n ń bẹ̀. Now, kí làwọn àṣírí tí màmá sọ nípa ìyá tó bí K1, nípa K1 The Ultimate gangan fúnra wọn, nípa àwọn ìyàwó K1 The Ultimate? Ẹ̀yin èèyàn, èmi ò fẹ́, ẹ̀yin èèyàn, mo mọ̀ọ́mọ̀ mú fọ́nrán yìí wá pé ká kẹ́kọ̀ọ́ ńbẹ̀ ni, torí màmá wa yìí jẹ́ kan nínú àwọn àgbàlagbà tí mo bu ọlá fún làákàyè tọ́lọ́ ń fún wọn. Mo respect wisdom wọn, mo dẹ̀ respect ìgbékalẹ̀ ọ̀rọ̀ wọn. Màmá Ẹgbẹ́kẹ́mi, àgbà yín máa dalẹ́ láṣẹ Èdùmàrè, a máa rí yín pẹ́pẹ́pẹ́pẹ́ lágbára Ọlọ́run. Ẹ̀yin èèyàn, súnmọ́ bí o. Ẹ̀kọ́ ń bẹ ń bí tí gbogbo ọkùnrin gbọ́dọ̀ kọ́, ẹ̀kọ́ sì ń bẹ ń bí tí gbogbo obìnrin tẹ́ ẹ gbọ́dọ̀ kọ́. Ẹ̀yin ìyàwó ilé, ẹ̀yin obìnrin tẹ́yin náà ti ń dìyà, tẹ́ ẹ ti ń bímọ, ẹ súnmọ́ bí, ẹ wá kẹ́kọ̀ọ́. Ẹ̀yin ọlọ́mọge ńkọ́, tẹ́yin náà ti ń lọ lé ọkọ, tẹ́ ẹ ti ń bímọ lé ọkọ, ẹ súnmọ́ bí, ẹ wá kẹ́kọ̀ọ́. Bákan náà, ẹ̀yin ìyá ọkọ, ẹ̀yin bàbá ọkọ, ẹ jẹ́ á jọ súnmọ́ bí ká wá kẹ́kọ̀ọ́ tó lágbára. Màmá, mo tún gbà ládùúgbà fún yín lẹ́ẹ̀kan sí pé àgbà yín ó dalẹ̀. Now, màmá yìí bẹ̀rẹ̀ sí ní yànnàná àwọn nǹkan kan, wọ́n bẹ̀rẹ̀ sí ní tú àwọn nǹkan kan nípa màmá yìí tí ò hàn sọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn. Wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ àwọn àṣírí kan tí ò hàn sọ́pọ̀lọpọ̀ àwọn abiyamọ. Ọ̀rọ̀ màmá tó bí K1 The Ultimate àti K1 gangan fúnra lára wọn àtàwọn ìyàwó wọn, ọ̀rọ̀ yẹn deep. Torí ẹ̀ ló jẹ́ kí n mọ̀ọ́mọ̀ sọ pé fọ́nrán yìí tí màmá wa yìí ṣe, mo gbọ́dọ̀ mú wá sórí ìkànnì wa káwọn olólùfẹ́ wa náà kájọ kọ́gbọ́n, torí tá a bá sì wà nínú ayé yìí, a mọ̀ kọ́gbọ́n ni o. Ẹ̀yin èèyàn wa, fọ́nrán màá gbé wọlé ńsìn. Mo dúpẹ́, mo gbóṣùbà káre fún màmá wa Ẹgbẹ́kẹ́mi fúnṣẹ́ takuntakun tí ẹ̀ ń ṣe. Lágbára Ọlọ́run, àárí yín pẹ́, àgbà yín yóò sì dálẹ̀, ẹ̀ ní dàgbà ìyà láṣẹ Èdùmàrè. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, bákan náà ni líǹkì channel màmá ẹ máa rí lọ́ndà comment section lórí fídíò tẹ́ ń wò yìí. Ẹ lọ sọ́ndà comment section yẹn, ẹ máa rí bẹ́ẹ̀, apín ní líǹkì yẹn síbẹ̀. Ibẹ̀ ní kẹ́ máa bá mi follow màmá direct, kẹ́ lè máa rí àwọn ètò yìí náà wò direct látọ̀dọ̀ wọn. Ẹ kí wá ló ṣẹlẹ̀ gangan? Kí ni màmá sọ? Kí làwọn àṣírí tí màmá tú lórí ọ̀rọ̀ K1, lórí ọ̀rọ̀ ìyá wọn àtàwọn ìyàwó wọn? Fọ́nrán òun rẹ̀, ẹ̀yin èèyàn wa, fọ́nrán rẹ̀, ẹ ṣíà ẹ̀ pẹ̀lú gbogbo àwọn èèyàn káwọn náà.
Má joyè ya Mohbad. Àwọn olóyìnbó á ní it's late when the head is cut off. Má joyè ya Mohbad. Ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ wọn kọ́gbọ́n, ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ wọn ká fi tún ara wa up. It's not about ká búyàn rárá o, but ká learn. Ẹ̀kọ́ wà tá a fẹ́ kọ́ ń bẹ̀. A fẹ́ fi ọ̀rọ̀ ìyá Wàsíù Àyìndé àti Wàsíù Àyìndé àti àwọn ìyàwó ẹ̀, a fẹ́ fi kọ́gbọ́n. Gbogbo ẹ̀yin abiyamọ, ẹ join mi. Ẹ jẹ́ ká fọ̀rọ̀ Wàsíù Àyìndé àti àwọn ìyàwó ẹ̀ ṣàríkọ́gbọ́n. Ẹ jẹ́ ká yálò nú ọ̀rọ̀ wọn. Ọ̀rọ̀ wọn tá a lè múlò wà ń bẹ̀. Á, mo dúpẹ́ lọ́wọ́ ìyá yìí o, ìyá wa Àlímọ́tì Ṣàdíà, olórúkọ ìyá àbá mi, ọ̀run yìí re, Ọlọ́run á dá yín pọ̀ kẹ́, Ọlọ́run á tẹ́ ògo yín sáfẹ́fẹ́ rere. May your soul rest in peace. Abiyamọ tòótọ́, abiyamọ tí kì í sùn, abiyamọ gidi, kò gbọ́dọ̀ má rí bẹ́ẹ̀. Yes, kí ló ń pè lábíamọ? Kí ló ń pè ní òbí? Òbí, òbí, kí ló ń pè ní ìyá? Ah, gbogbo wa la máa jèrè àwọn ọmọ wa. Ẹ̀rí bí Manuela àti Rọ́pò àti Fathia, ẹ̀rí wọn já ó, nítorí gbogbo oníkálukú ń ṣe.
Kedin Wood, hi Kedin Wood, wọ́n ń tira wọn, ẹnìkan ń duwájú, ẹnìkan ń dẹ̀yìn. Ẹ ti ẹ̀ jẹ́ ká máa mú gbogbo rádaràda yìí kúrò lórí social media. Ẹ máa kẹ́kọ̀ọ́ nínú gbogbo ohun tẹ́ ẹ bá ń rí. Bí ìjà bí ìjà kọ́ ni kó máa ṣe yín. Gbogbo nǹkan tá a bá ń rí náà kọ́ ló jẹ́ pé negative ni ká sáré máa gbé jáde. Ẹ máa jẹ́ ká rí positive mú wá nínú gbogbo nǹkan tá a bá ń rí lórí social media. Ẹ rí olóríire ìyá alálùbáríkà, ìyá gidi, ìyá àrídùnnú, ìyá tó fi ń tọrọ ọ̀yà, àwọn abiyamọ tó fi ń tọrọ abiyamọ, àwọn abiyamọ tó ṣe é mú yangàn láwùjọ. Ah, ìyá Wàsíù Àyìndé, ìyá mi, ọ̀run yín ire. Bẹ́ẹ̀ ni wọ́n ní ẹ ó fẹ́ dàbí lágbájá, ṣé ohun tójú lágbájá rí kójú mi ríre kọ́rọ́wọ́ bí ìyá Wàsíù. Ojú ìyá Wàsíù Àyìndé rówó ríre, ó rọ́mọ, ó wá róore nígbẹ̀yìn. Ìyá yẹn ṣàkọṣẹ o, tábà ní parọ́ kunra wa, ìyá Wàsíù Àyìndé gbìyànjú, kò wá fi lórí bẹ́ẹ̀. Tí ìyá Wàsíù bá jẹ́ ẹni tó ń sun àsùnpìyè, tó kàn ń jà lásán, tí ó kàn ń múra lásán, tó kàn ń ṣe fáàrí lásán ni, àwọn obìnrin yìí ò nílé wọn á ti ṣọmọ ẹ̀ ń ṣekúṣe fún un, wọn á ti rán ọmọ ẹ̀ ń bi tí ò fẹ́. Ẹ gbàgbé pé iṣẹ́ tọmọ ẹ̀ ń ṣe iṣẹ́ ayé ni, ẹ gbàgbé yẹn. Àwọn obìnrin lásán, nítorí pé tírin bá kọrin, irin máa ń dúró ni. Ṣùgbọ́n ìwọ abiyamọ tó fẹ́ jèrè, tó fẹ́ rèrè ayọ̀ jẹ bí ìyá Wàsíù ṣe rèrè ayọ̀ jẹ, nítorí èmi náà fẹ́ rèrè ayọ̀ jẹ bí ìyá Wàsíù Àyìndé ṣe rèrè ayọ̀ jẹ, mo dẹ̀ mọ̀ páyì náà fẹ́ rèrè ayọ̀ jẹ bí ìyá yẹn ṣe rèrè ayọ̀ jẹ. Kí Elédùmarè wá gbà á níbàdà fún wa, kó wá ṣe lóore fún wa, kó jẹ́ kọ̀rọ̀ tiwa náà dayọ̀, kó rí bẹ́ẹ̀, kó gbọ́dọ̀ má rí bẹ́ẹ̀ o. Ṣebí ti Fatia àti ti Manuela lè rí àwọn àlè tán ní lè sọ̀rọ̀ síta ń kọ́, táwọn náà fẹ́ ṣòpò kọ́ máa rí wọn. Ah, Wàsíù Àyìndé olóró, ọ̀gá àwọn ignore, ó mọ̀yán ignore pa bọ̀dá tẹ̀rí yẹn, ó mọ ojú láti fi wòyàn báyìí, kẹsẹ̀ kéèyàn pò, kéèyàn tàkìtì báyìí tí ò bá ní strong mind. Bọ̀sì yẹn kọ́ ni mo fẹ́ sọ ń pa ẹ̀. Ohun tí mo fẹ́ sọ ń pa ẹ̀ ni wípé tá a bá ti rí ọ̀rọ̀ tó bá ti jáde báyìí, ẹ jẹ́ ká wo ohun tá a fẹ́ múlò nínú ọ̀rọ̀ yẹn tó máa wúlò fún wa. Àwa obìnrin la ní ọ̀rọ̀ yìí o. Díẹ̀ ní tàlàbà nínú ìbejì, díẹ̀ ní tọkùnrin. Ní gbogbo ìgbà tá a bá ti ń bí ọmọ, ẹ jẹ́ ká mójútó wọn, nítorí bẹ́ẹ̀ ni tìrí ọ̀la kì í rí bẹ́ẹ̀. Ẹ rí oore tí Elédùmarè ṣe fún ìyá Wàsíù Àyìndé 106. Ohun ọ̀pọ̀ èèyàn kò jẹran pẹ́ lẹ́nu, ohun fọ̀nà fún kì í jẹ́. Ìdí táwọn àgbà fi ń pa á lówe nìyẹn pé tá a bá sọ pé ó máa pẹ́ tó bá lọ yá, tá a bá lọ máa yá tó bá lọ pẹ́. Bí ìyá yìí ṣe wà, àwọn àsìkò kan wà tí ò ní sí rárá. Kò torí pé kò sí yẹn kó ta ọmọ ẹ̀ nù. Ọmọ bọ́ síta, ó rìnrìn àjò ajé. Bẹ́ẹ̀ nìyẹn ń fà sẹ́ ó níyẹn wàá bojú wẹ̀yìn. Ọ̀pọ̀ ọmọ ni ìyá ti sọ sádéédé bẹ́ẹ̀ ló ti sọnù lọ, tí ò rí ọjọ́ ẹ̀yìn ẹ̀, tí ò rántí ẹ̀yẹ ẹ̀kẹ́yìn ẹ̀. Àwa òbí a gbọ́dọ̀ máa rántí ọ̀la, ọ̀la tí ò rántí fẹ́nì kankan wa, ọ̀la tá ò lè sọ bóyá ó máa wá, bóyá ó máa dé bá wa. Bẹ́ẹ̀ ni ti rí ọ̀la kì í rí bẹ́ẹ̀. Èní la rí, ẹ̀dá kan ò mọ̀la. Ìyá Wàsíù Àyìndé gbìyànjú bí ò ṣe fàyélẹ̀ fún ayé kan ṣẹ́ igi ẹ̀, kan ṣẹ́ ọjọ́ ọ̀la ẹ̀. Bẹ́ẹ̀ ni ò fàyélẹ̀ fún ìyàwó kankan láti pa omi ìdùnnú ẹ̀, láti yí dànù, láti fa aṣọ ìdùnnú ọ̀la ìyá, kò fàyè ẹ̀ lẹ̀ fún yàn. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, èébú wo náà ní bùyà Wàsíù tọ́ bó ṣe wà yẹn? Àìmọye àjẹ́ ẹ́ẹ́ àti kí tún wá ni àjẹ́ yẹn ló fi ń jẹ́ kó jèrè ọmọ lẹ́nìí. Àjẹ́ tí wọ́n pè ìyá yẹn ló fi jèrè ọmọ lẹ́nìí. Ibì kan wà ń bí báyìí tí Emmanuela ti lọ jókòó ti ìyá náà. Ó lọ jókòó ti ìyá yẹn, ó wá ń fọwọ́ rá lára ródóródó báyìí, ó ń fọwọ́ rá lára ródóródó báyìí, ó ń fọwọ́ rá lára ródóródó. Mo wá ń wò báyìí pé Olúwa, má jẹ́ kémi náà ṣiṣẹ́ lásán.
Má jẹ́ ń ṣiṣẹ́ lásán, gbogbo abiyamọ ẹ ò ní ṣiṣẹ́ lásán. Aláṣejèrè lolúwa máa ṣe gbogbo wa lórí àwọn ọmọ wa. Ogun kan ò kí ń lelele kólúwa má ṣe. Ìyá tó kú yìí, àjò, ẹ má bínú, odú ò la gbọ́, sorry, hi. Ìyá tó kú yìí, tẹ́ ẹ bá bí léèrè àríwí. Mi ò tí ì rí òbí kan tí wọ́n máa béèrè lọ́wọ́ ẹ̀ tí ò ní rí wí lórí ọmọ. Bẹ́ẹ̀ ni, nítorí èní kọ́, nítorí ọ̀la ni. Ó níbi tí mò ń bọ̀rọ̀ mi lọ o. Torí ṣe mọ̀ pé kó tó délẹ̀ lórí social media ni, kó tó délẹ̀ ni àṣà ta kọ́ ní Nàìjíríà nìyẹn. Bàbá tí ń rìn báyìí, èmi ò mọ́rú ilé ayé tí Nàìjíríà wá ń sìn tẹ́ pé wọn kì í rìn kan má lọ ọlọ́pàá lẹ́yìn, nígbà tó jẹ́ pé èmi ò mọ̀ láì ṣe pé èèyàn ń ṣe nǹkan fura kó kàn máa kọ́ ọlọ́pàá rìn káàkiri. Ẹ máa wo ìyá yẹn, ẹ wò Manuela àti ìyá yẹn, ṣẹ́rí ṣẹ́rí Manuela àti ìyá yẹn, ṣẹ́rí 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 ìyá yẹn, ṣẹ́rí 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 bó ṣe appreciate ẹ̀. Èmi náà fẹ́ ru appreciation bẹ́ẹ̀, ṣùgbọ́n kí ni mo ṣe fẹ́ rí? Mo mọ̀ páyì náà fẹ́ rí ru appreciation yẹn. Kì í ṣe pé Fatia náà ò tí ì ṣe bẹ́ẹ̀ fún o, Fatia náà ti ṣe bẹ́ẹ̀ fún. Ṣé ká wá sọ pé àwọn tó wá síwájú wọn ò mọ̀ ṣe ni? Àwọn tó síwájú wọn mọ̀ ṣe, ṣùgbọ́n àkọ́ wípé báńtálẹ́ ni wọ́n, èrè ni wọ́n fẹ́ jẹ lára ìyá yìí. Èrè tí wọ́n jẹ lára ìyá yìí ni ọmọ tán bí fún Wàsíù Àyìndé. Ṣùgbọ́n ojú tí gbogbo wa máa fi ń rí ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Lóòótọ́ la fẹ́ jèrè ọkọ nígbà púpọ̀, ọmọ là ń jèrè. Tá a bá ti jèrè ọmọ, a ti jèrè ọkọ. Gbogbo ẹ̀kọ́ la fẹ́ sọdógún. Àmì ò lè gbà kọ́kọ́ mi fẹ́yàwó méjì. Ò ń ṣe rẹ̀ ní ọkọ á fẹ́yàwó méjì. Ìwọ ni kó o wá tún àárín yẹn ṣe. Ìyàwó kejì tó ń bọ̀ ní ò gbọ́dọ̀ sọ pé orí òun ti yí. Tó bá lórí òun yí, sọ fún pólì tí ẹ gangan ò pé rárá, nítorí palára rí ló làmú yẹ. Ṣọ́rọ̀ mi yé yín. Ìyá Wàsíù Àyìndé nínú àwọn obìnrin ọ̀gá ni. Ọ̀pọ̀ òbí ló dàbí ìyá Wàsíù Àyìndé. Bí wọ́n ṣe ń gbàdúrà, bí wọ́n ṣe ń ṣe tó, Ọlọ́run ò fún wọn lóore ọ̀fẹ́. Iṣẹ́ kékeré kọ́. Ká tó wúgi, ká tó lagi, ká tó igi sí wẹ́wẹ́, ká tó dì í lókùn, iṣẹ́ kékeré kọ́. Ká tó kọbè, ká tó wọ́n mi sí ebè yẹn, kó tó wuṣu àbí kó tó wu pákí, iṣẹ́ kékeré kọ́. Ẹ̀yin òbí, ẹ̀yin abiyamọ ni mò ń bá sọ̀rọ̀.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, dádì, arán mi sí ọ lónìí, mọ́mì. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni? Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wá ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +234 70 25 47 54 27, +234 70 25 47 54 27. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.
Ẹni máa jẹyin orí àpáta kì í wẹnu àáké. Ẹ gbìyànjú pẹ̀lú àwọn ọmọ yín ní gbogbo ìgbà. Ẹ jẹ́ kán bú yín, ẹ jẹ́ kán bú yín láláṣọ pípọ́n, ẹ jẹ́ kán bú yín lálákìísà, ẹ jẹ́ kán bú yín pa ẹ̀bẹ́gbẹ́ mu. Ẹ̀yin máa bẹ́gbẹ́ mu, ẹ máa ráyè ṣe jù wọ́n lọ nígbà táwọn ò bá rí ṣe mọ́, nítorí pé àwọn ọmọ tẹ́ ẹ bí yẹn, òun ni ọ̀la yín. Nítorí pé ìyá Wàsíù dúró ti Wàsíù ní ọjọ́ ọ̀la ẹ̀ fi ṣe ló ṣe nítumọ̀ ní gbogbo ayé ṣe gbárùkù sí. Tó bá fi Wàsíù sílẹ̀, tí Wàsíù Àyìndé rùn pa káàkiri, tán bá ti na ọ̀tá ẹ̀ pa, ta ló fẹ́ gbé ìyá yẹn lọ́jọ́ ìní?
Ta ló fẹ́ kẹ́? Níbo ni Fathia àti Emmanuela fẹ́ dúró sí? They will be nowhere to be found. Torí kan bá sunwọ̀n, ó máa ràn ọgbà ni. Orí Àlímọ́tù ló sunwọ̀n ló fi ran Rọ́pò àti Fathia. Ṣé ẹ fẹ́ gbọ́? Kábímọ fún nìyẹn sọ pé ká nífẹ̀ẹ́ ní dénú. Àwọn ọ̀ṣẹ̀dá kan máa ń wà, èrè tó fẹ́ jẹ lára ọkùnrin òun ni ọmọ. Tó bá wá mójútó, wọ́n á jèrè yẹn títí dọjọ́ ogbó. Ṣáà sọ wípé wọ́n máa bọ́kùnrin yẹn dalẹ̀? Rárá o. Ṣọ́kùnrin yẹn ò nífẹ̀ẹ́ wọn ni, kò rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n ohun tá a fi sáàárín wọn ni èrè ọjọ́ alẹ́. Èmi máa ń dúpẹ́ fáwọn tí mo bímọ fún, wípé mo dúpẹ́ lọ́wọ́ yín. Wọn ò ṣaláì má sí nínú ayé ọmọ wọn nítorí à ń bẹ lọ́hùn ní gbogbo wa. Ṣùgbọ́n akọ́pára wọn ni dónà yẹn ti wá, wọn donate ẹ̀ fún mi. Mo dẹ̀ ń dunnú, mo dẹ̀ ń ṣàdúrà fún wọn ní gbogbo ọjọ́ ayé wọn, nítorí pé àwọn ni Ọlọ́run lò. Ó ṣeé ṣe kí gbanígba ọkùnrin bá mi sùn kí n má dọlọ́mọ ń bẹ̀. Gbogbo àwa òbí pátápátá, ẹ jẹ́ ká máa appreciate nǹkan kan lára Ọlọ́run ọba wa. Mistake, àṣìṣe ò sí lára ọkùnrin àti obìnrin tán di ọlọ́mọ. Elédùmarè dìídì fẹ́ ṣàánú wa ni. Ṣùgbọ́n ohun tí mo fẹ́ ká máa dùn ní ọjọ́ alẹ́, alẹ́ wa ló ṣe kókó. Alẹ́ alẹ́, ẹ wo ọjọ́ alẹ́ ìyá Wàsíù Àyìndé bí Olúwa ṣe kẹ́. Ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀, gbogbo ohun yòówù kẹdà lè ṣe, a kì í rìn kórí má mì. Ṣàlájì Wàsíù ló dá débẹ̀, wọn ò dá rárá. Wọn ò tiẹ̀ sí bí mi ṣe jẹ́ nǹkan kan tí mi tálíkà bí èkúté tí ò sẹ́ni tó mọ̀ mí tí mi gbajúmọ̀ yìí, wọn ò tiẹ̀ ṣe ẹni tí ń láìkì rárá. Nítorí mi ìrírú Ọlọ́run ọba rí, wọn ò gbọ́dọ̀ pèèyàn lálámùbọ, wọn ò mú nǹkan re kó bọ́. Ṣùgbọ́n nítòbìnrin, bí ìgbà tó jẹ́ pálámùbọ́ àmútọ̀run la máa pè wọ́n. Ẹ má bínú, mi ìbú yín o, mò ń ṣe sáǹpùlù ni o. Ṣùgbọ́n ìyá Wàsíù Àyìndé ò sùn, bẹ́ẹ̀ ni òtòrùn gbé. Ìyá lèmi máa ń sọ fún abiyamọ wípé tí ẹsẹ̀ ọmọ ẹ bá tólẹ̀, pé Elédùmarè má fi kú tó yá pa mí, jẹ́ kọ́wọ́ ọmọ mi tẹ́tí, jẹ́ kẹ́sẹ̀ àwọn ọmọ mi tẹ̀lẹ̀. Abiyamọ tí ẹsẹ̀ ọmọ ẹ bá ti tólẹ̀, ẹ rí ìyá Wàsíù, Ọlọ́run kẹ̀yà yẹn ó pé pérépéré, ṣùgbọ́n ó rí pẹ́sẹ̀ ọmọ òun ti tẹ̀lẹ̀. Ó bá orí sọ̀rọ̀, ó bá Elédùmarè sọ̀rọ̀, ọba gbọ́ sí lẹ́nu. Ṣé wọn ò ní bu lájẹ́? Ṣé wọn ò ní bu lẹ́ni tí ò forogún? Ṣé wọn ò ní bu nílé mọ́ṣú? Ṣé wọn ò ní bu ní dọ́kọdọ́kọ? Wọ́n bu àdòǹkì àfàdá họ̀dí. Ó fèsì front ẹ̀, ibi tó ń lọ ló dojúkọ. Ìwọ tó lè gbẹ̀gbin lórí ọmọ, ìwọ tó lè gbèébú lórí ọmọ, báwo lo ọ̀tá ẹ ṣe fẹ́ jèrè ọmọ? Gbogbo nǹkan kọ́ níjà, gbogbo nǹkan kọ́ lè bú, rí ko lóòrí, gbọ́ ko lóògbọ́. Nígbà púpọ̀ abiyamọ akọtí dídì sí ohun tó fẹ́ distract ẹ̀, amójútó ọjọ́ alẹ́ ẹ̀ kó máa wà níwájú ẹ̀ báyìí pé ọjọ́ alẹ́ mi, ọjọ́ alẹ́ mi. Now Alhaji Wàsíù, mo mà kí yín, ẹ mà kú oríire kẹ̀, oríire ńlá ló jẹ́. Nígbà tó jẹ́ pé ó ní páànù méjì, páànù méjì lẹ máa ń ṣe, páànù méjì, páànù méjì, máa fi kan fọṣọ, máa fi kan mu gààrí, páànù méjì lẹ máa ń ṣe. Ẹ bí mi lérè pé kí ni ìtumọ̀ páànù méjì? Páànù méjì lẹni tí kì í mú nǹkan dání kó dúró dalẹ̀, bí àwọn tó máa ń pè lálámùbọ́ àmútọ̀run wá. Ṣùgbọ́n mo rí i pé bẹ́ẹ̀dá bá ṣe ń dàgbà láyé, bẹ́ẹ̀ ni ọ̀pọ̀ nǹkan náà máa máa dàgbà lára ẹ̀ tó bá ti lálàfẹ̀yìntì tó dẹ̀ lóníbàáwí. Alhaji Wàsíù Àyìndé, ẹ fi hàn pẹ́ lóníbàáwí. Ìyá mi Òjó Bọ́sẹ̀dé, ẹ kalẹ́ mà, ẹ kalẹ́ mà. Ẹ fi hàn pẹ́ lóníbàáwí, nítorí pé níbi tọ́jọ́ dé, mo mọ̀ pé gbogbo àwọn ọ̀rẹ́ yín náà bá yín jàgbà tẹ́ fẹ́ Manuela, ṣùgbọ́n ẹ̀yin náà dọ́gbọ́n sí i. Ẹ wò pé à Bó pẹ́ títí máa dé dùgbẹ̀, ìyá yìí máa lọ́njọ́ kan, ó máa kù mí kù wà mí. Alhaji Wasiu Ayinde, ìyá yín ti kó ti kù yín pẹ̀lú ìwà yín. Ọwọ́ ara ẹni la fi ń tún wà ara ẹni ṣe. Mo gbọ́n tán, mo mọ̀ tán, ọ̀kan lé ayé. Ayé ò ní mú wa, ọ̀pá ayé ò ní bà yín, àtòrí ayé ò ní kàn yín. Ẹ lọ bu jẹ́jẹ́ kẹtẹ́ jẹ́jẹ́ kẹ fi lẹ́ níbi tẹ́ ẹ ti bu o. Mo mọ̀ páyì náà ti rìn débì kan nínú ayé, ẹ ti rìn, ẹ ti fìdí tì. Bẹ́ẹ̀ ni, nítorí ìyá yẹn dúró débẹ̀ pé Wasiu Ayinde, ojú ò ní ríbi nínú ayé, ojú àṣà ìríbi tàwòdì rọ̀ràn. Ṣùgbọ́n ẹ ṣe jẹ́jẹ́ o, ẹ ṣe jẹ́jẹ́. Ìrí tí ọ̀pọ̀ èèyàn rí Fathia, tẹ́ ẹ bá wo àárín yẹn, ẹ wo countenance yẹn, ẹ wo bẹ̀ yẹn dáadáa. Alhaji Wasiu Ayinde ò fi Fathia lẹ̀, nítorí ó padà lọ yanjú ara ẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀. But èmi ò kàn mọ́ báwọn èèyàn ṣe wà tí wọn kì í máa ń ro nǹkan tàbí kàn wo bí nǹkan bá ṣe rí ni. Tó bá ní ọkùnrin tó mọ̀yàn ignore tí ò ka obìnrin kún rárá, Alhaji Wasiu Ayinde jẹ́ kan nu wọn. Yá wọn ka èèyàn kún. Alhaji Wasiu Ayinde ò ń ṣe èèyàn tó máa ń ṣe kinní mọ̀yàn bẹ́ẹ̀ yẹn, wọn yáyé èèyàn bẹ́ẹ̀. Ṣùgbọ́n ògbódé ara ṣe ń dára gbà ó, ògbódé Àyìndé, ògbódé o, ara ṣe ń dá. Ẹ̀yin náà rí pọ́jọ́ tí ń dalẹ̀. Ìdùnnú èmi nípa ẹ padà pẹ̀lú Fathia, nítorí wípé ìrí tí mo rí yín yẹn, even though nígbà tó kọ́kọ́ gbé ọmọkùnrin kan tó ń gbé jáde pé ó ń fọkọ, ó ń ṣe kinní kan, mo ní kò lè fẹ́ tó lára yìí wá sí òní fi sílẹ̀. But mo love Fathia bó ṣe ṣe. Ìran obìnrin ló ń ṣerú ẹ̀ pé tó bá lóò eégún bá lóun ò rí gọ̀ǹtọ̀, gọ̀ǹtọ̀ náà lóun ò rí eégún, bá tó mọ̀ pé máa padà wá. Nítorí ẹ̀yin kì í fẹ́ kéèyàn gun nǹkan tí yín, ṣùgbọ́n ẹ̀yin lè gun nǹkan ní nǹkan. Ẹ̀yin ò fẹ́ kéèyàn, ẹ̀yin ò fẹ́ kí ihun tí ò tó nǹkan kó fọwọ́ tọ́ yín nímú, ṣùgbọ́n ẹ̀yin lè fọwọ́ tọ́ téèyàn. And for Fathia, táwọn èèyàn kan sọ pé ẹ ṣó yẹ kó ṣe kinní, báwo ni ò ṣe ní ṣe ibi tó bímọ mẹ́ta sí? Nígbà tán fi ṣe pèpè kó máa fọkọ, kó máa kọkọ, ó ti bí talákọ̀, ó ti bí àkọ́bí ẹ̀, ó ti fìyẹn sílẹ̀. Mi ní mọ díẹ̀ tí mo mọ̀ ń pa yín, mi ní sọ díẹ̀ tí mo ń pa yín, yẹn kọ́ ló kàn mí. Àní rì kórí má mì. Ó ti bá àkọ́bí, ó ti fìyẹn sílẹ̀, ó tún wá débi tóun tó tẹ́ lọ́rùn, á tún wá rò pé kóun kúrò. Emmanuel ṣe tiẹ̀ ní kò dífá. Ìgbà tá a bá fi yín kà ni wọ́n fi ń san. Òun ló dífá fún pé bí Alhaji Wasiu Ayinde ṣe ṣe sí Emmanuela ńjọ́ kìíní àná tí ogun wọn ṣe, ó disgrace ẹ, kò kíìsì ẹ, kò ṣe, ó kì í lọ ní yé ra mi ródóródó. Mi kì í ṣẹni téèyàn ń ra ródóródó bí ọmọ ọsàn. Má ra mi ródóródó, fi mí lẹ̀, jẹ́ kí n live life mi, nítorí wípé life pé káwọn máa free, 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 free. Já ẹ Mr Freeman ní Alhaji Wasiu, Freeman ni wọ́n, àwọn like free gan. Tó bá wàá máa ra mímọ́ra ródó, Fathia kẹrẹ́, ó ti mọ irú ọkọ tó fẹ́, òun máa ń wò ní tiẹ̀ ni. But Emmanuela, òun ó ń lọ́ọ̀fù máa ṣe síá nítorí bó ṣe fọkọ ni pé ọ̀nà tí mo gbà fẹ́ kọ́ máa rí pé mi ni. Ṣùgbọ́n Alhaji Wasiu jẹ́ kó mọ̀, ó pè ní ọjà wọn ní pé wá ń bí òun náà dẹ̀ gbọ́ kìlọ̀ ẹni tó sì mẹ́dọ̀ ara ẹ̀ sílé wá. Gbogbo àwọn idea style tó ṣe níbi olókùú yẹn, gbogbo ẹ̀ làwọn abiyamọ ń rí. Kò tẹ́ lọ́rùn, kò bá lára mu, ṣùgbọ́n kò ní option. Ìyẹn la fi ń sọ wípé ọjà tọmọ bá ti wọ̀, òkúta wọbẹ̀. Pé wá o, gbogbo bó ṣe ń ṣe yìí, tó o bá ti fẹ́ lọ fọwọ́ síbi tọ́wọ́ ń gbé. Emmanuel àdẹ́gbà, nítorí pé ìtìjú ló máa jẹ́ fóun náà káwá ló wá kúrò ń bẹ̀ pé a ẹ̀dẹ̀ mọ àwọn olóró, àwọn ńlá yìí lọ, wọ́n ti gbé wọn ò fẹ́ràn mọ́. Wàsíù Àyìndé ti ṣe, òun náà dẹ̀ rọra ṣe bọ̀kọ̀, Ó wálé, ó ra gbàkámú pé ohun tó bá fẹ́ ni màá bẹ́ẹ̀ fẹ́. Bóbìnrin ṣe ń ṣe ilé ayé nìyẹn. Ìwọ obìnrin tó bá fẹ́ pẹ́ lọ́ọ̀dẹ̀ ọkọ, ọkùnrin ò dáa, ilá ò sunwọ̀n, òun ni láfi kó. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ilá wà nú oògùn táráyé ń lò tán fi ń lálàáfíà ń dà kejì. Ó ṣe bọ̀kọ̀ pé kí ni ká ti gbọ́, ibi tí mo ti kúrò ṣe padà sí ládùúrú ariwo àti òkìkí. Ṣé ká wá gbọ́ pé mo fi Wàsíù Àyìndé sílẹ̀, màá fọwọ́ mi síbi tọ́wọ́ ń gbé. Nínú fọwọ́ síbi tọ́wọ́ ń gbé, òun lẹ fi rí òun náà tó ọ̀ra ṣe. Kò ní kó má jókòó. Tó bá jẹ́ pé Fathia náà, tó bá jẹ́ pé Fathia ló wà níwájú mi tán ti ń lọ́wọ́ mọ́tò yẹn, mo wò báyìí, mo ní mo láìkẹ́. Àwa ń wò wọ́n pé mo láìkẹ́ Fathia. Mo dẹ̀ wo bí Emmanuela náà ṣe ṣe, òun náà ó ń ra, kò sí nǹkan tó fẹ́ ṣe sí i, kò sí ohun tó lè ṣe sí i. Bóun náà bá bímọ, bálájí Wàsíù ọmọ tún lọ́mọ wà láàrin wọn, kó bí tiẹ̀, kò sí tó fi ń ṣèyàn. Ṣùgbọ́n ti mọ̀ wípé dí garawa díbà sí Àlàlájì Wàsíù, páànù méjì, páànù méjì ni. Ìwọ tó o bá fẹ́ dúró ló máa dúró, torí kò sáṣọránsì kóbìnrin mi ò ti sí kọ́nà abẹ́ ṣe ń sọ̀rọ̀ yẹn. Ṣe báwọn ni, àwọn ni wọn ò ní fẹ́ lomi ṣe wọn. Ọ̀ àlórí àlímọ̀ ló sún wọn, orí ìyá yẹn ló sún wọn. Ìwọ tó fẹ́ kọ́rọ̀ ẹ rí bíi ti àwọn abiyamọ bí ìyá wa, irú wọn pọ̀ láyé o. Àwọn abiyamọ gidi, àwọn abiyamọ tòótọ́, má sùn, má joyè ya Mohbad, nítorí pé ńgbà tẹ̀yọ̀ kì í ṣe ya Mohbad. Àwa òbí a gbọ́dọ̀ mọ bó ṣe yẹ ká bọ́mọ rìnrìn àjò. Wàá pẹ́ láyé, ojú ẹ̀ ò ní ríbi, ìkan ló máa fọwọ́ mu. Ìwọ tó o bá yè tó yè kóró, ohun tójú ẹ máa rí kì í ṣe wàsá. Tó bá ní kó béèrè lọ́wọ́ ìyá yẹn ohun tójú ẹ̀ rí lórí ọ̀rọ̀ Wàsíù Àyìndé àbáwọn ọmọ ẹ̀ tó bá kù, wàsá kọ́. Bá a bá rí arítòdèrè ìyá wa, ìyá Alhaji Barrister, àwọn abiyamọ nìyẹn. Àbí tí Uncle Fẹlá la fẹ́ sọ, Aníkúlápó, màmá wa Fúnmiláyọ̀ Kútì, àwọn abiyamọ nìyẹn. Ìwọ tó o lé ò lè jìyà, o ò lè jìyà lórí ọmọ wo kọ́lọ́kọ́lọ́ bá wà lẹ́ẹ̀ lọ, kó má fi wàhálà pa mí, òun ní kọ́kọ́ ni mo bí. Bóyá èyí tó máa ṣoríire, tó máa gbẹ̀yìn ẹ, tó máa gbogbo wọn náà máa gbẹ̀yìn wa o, ṣùgbọ́n bóyá èyí tó máa dúró, tó máa láàánú ẹ lójú gangan ló ní kó máa lọ, ò lè ṣe wàhálà lórí ẹ̀yìn. Àánú ẹ ṣe mí. Ẹ Emmanuela ṣe kinní kan, ẹ orí ìyá Wàsíù Àyìndé ló dáa, orí kan ló sunwọ̀n ló rán gbà, kò gbọ́dọ̀ má rí bẹ́ẹ̀, torí ìyá Wàsíù ò sùn, kò dẹ̀ torùn gbé, kò sásùn péye lórí Wàsíù Àyìndé. Ẹ rójú lẹ̀ ni, ẹ̀yin gangan ò rójú lẹ̀, ẹ wẹ́nu lẹ̀, ẹ wẹ́nu ọkọ́. Igi kan ló wà lẹ́yìn ọgbà, igi lẹ́yìn ọgbà Alhaji Wàsíù òwò. Alhaji Wàsíù kan ní kàn tẹ̀ jẹ́jẹ́, kàn ṣe jẹ́jẹ́. Ayé ń ríran o, ayé dẹ̀ ń wò wọ́n. Ṣùgbọ́n tí mo máa ń gbà fúnrú àwọn abiyamọ báyìí fún ni wípé wọ́n máa ń tọ́ ọmọ títí, wọ́n tún máa ń tọ́ ọmọ tọ́ ọmọ ni. Ìyá Wàsíù Àyìndé tọ́ Wàsíù Àyìndé, ó tọ́ Wàsíù Àyìndé bọ́n ṣe ń pa ẹja, kò tọ́ bọ́n ṣe ń jẹja nìkan. Ṣé wọ́n ti tọ́ ọmọ tiẹ̀ bẹ́ẹ̀? Ṣó ti tọ́ ọmọ ẹ bọ́n ṣe ń pẹja? Ṣó ti fọ̀nà bọ́n ṣe ń pẹja ọmọ ẹ? Wípé báyìí ló ṣe máa dẹ́dùn ẹ, báyìí ló ṣe máa mú àwọn ẹ jáde, kẹja yẹn máa bọ̀. Fathia, èmi kí ẹ kú oríire.
Mo kí ẹ kú oríire. Yes, ó sínú obìnrin tó kúrò nílé ọkọ. Ọkọ ṣe bó ṣe ṣe fún ẹ lóòótọ́, gbogbo wa la bínú pé ẹ àbí torí pé bó ṣe fẹ́ kíní kan kò rí bẹ́ẹ̀. Bá ti wáyé páàrí láàrí, ìwọ náà dẹ̀ ti ṣe bọ́mọ ọkọ ṣe ń ṣe. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, ṣó orí gbogbo àwọn tó ní kíní kan yóò yẹ kó padà síbẹ̀? Bálájí Wàsíù Àyìndé bá fẹ́ ẹ padà, kó fẹ́ ẹ̀yin méjèèjì lẹ nífẹ̀ẹ́ ara yín. Bẹ́ẹ̀ tí ẹ̀ nífẹ̀ẹ́ ẹ̀yin méjèèjì, láàrin yín nǹkan kan wà láàrin yín tó connect ara wọn together, tẹ́pẹ́ tẹ́ bá ti ríra yín báyìí, wọ́n ló nujú fún. Ṣó yẹ kó máa nu? Kí ló dé tí ò ní nujú fún? Ṣé bójú ọkọ ẹ̀ ní ṣe bó ṣe ń nu nǹkan ẹ̀ tẹ́lẹ̀ nìyẹn? Ó ní ohun tó ní kálukú fi ń mú ọkùnrin, ó ní ohun ibi tó ní kálukú tí ń mú ọkùnrin ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ihun tá a dẹ̀ ń ṣe fún ọkùnrin tó ń tọkùnrin lọ́rùn, á lè mọ̀. Àwọn ọkùnrin tẹ rí yẹn, wọ́n máa nífẹ̀ẹ́ wa, wọ́n á dẹ̀ gbé pamọ́, wọn ò ní jẹ́ ká mọ̀ páwọn nífẹ̀ẹ́ wa. Ìjọ tán bá rí nǹkan kínkínní báyìí tán wò pé ẹ́ àbọ̀ fẹ́ máa yingin, ìjọ yẹn lè máa mọ̀ pé wèrè alábìàmọ ni wọ́n, láì ṣe pé wọ́n gbé ọmọ pọ̀n. Kò sí ohun tó ṣe Fathia tí ò lè padà sọ́dọ̀ ọkọ ẹ̀. Nílẹ̀ Yorùbá, kódà tó bá jẹ́ ọmọ kan ló bá bí, tí ìyá ọkọ ẹ àbí bàbá ọkọ ẹ bá kú, ẹ̀tọ́ ẹ ni kó lọ ṣojú àwọn ọmọ ẹ, wàá lọ ṣojú ṣe wọn. Even though kí ìyá yẹn máa dà kọjọ́ ta ẹni tó dẹ̀ tí wàá rẹ̀yìn ẹ̀, ẹ̀tọ́ ẹ ni kó débẹ̀ kó bu yẹ̀pẹ̀ sí lórí pé ah, mo dúpẹ́ ibi tẹ́ bá mi dé, at least mo rérè jẹ́ lára yín. Nílẹ̀ Yorùbá, ìdí tí mo fi nífẹ̀ẹ́ Yorùbá púpọ̀ nìyẹn. Bí Rọ́pò ṣe wà yẹn, tó bá da nílé ọkọ tó fi sílẹ̀, tírú nǹkan tó ṣẹlẹ̀ yìí bá ṣẹlẹ̀ ńbẹ̀, ó máa lọ ṣojúṣe àwọn ọmọ ẹ̀, ó máa lọ bẹ̀, ó máa lọ ṣojúṣe àwọn ọmọ ẹ̀. Kò ní fẹ́ má ṣàláì ṣe, nítorí pé àwọn ọmọ ẹ̀ náà lè bí léèrè pé àà, àfi tó bá jẹ́ pé kò dá lọ́wọ́ àwọn ẹbí ọkọ yẹn, tàbí tí ò dẹ̀ dá táàrin yẹn ṣe kò wá sí báàrin yẹn ṣe máa bàjẹ́ tó. Àní ká sọ wípé ọ̀tá ẹ̀ ní ìyá ọkọ àbí bàbá ọkọ tó wá ti rẹ́ ayé kọ̀ọ̀kan lọ́nà pé Elédùmarè mo dúpẹ́, ah, mọ́mì ti lọ, dáàdì ti lọ. Ilẹ̀ Yorùbá ló nìyẹn, a kì í fìkà sànkà, a kì í foró yaró. Fathia lè lọ síbẹ̀ kó lọ ṣe bẹ́ẹ̀ pé ó yẹ kó kíláàsì ara ẹ̀, ó yẹ kó pé mọ́tò nítorí kíni nígbà tọkọ ẹ̀ ní mọ́tò, tí mọ́tò tó máa fi kó gbogbo wọn wà ńlẹ̀, kí ló fẹ́ máa joyè ọ̀rẹ́ rù fẹ́ràn tó máa ẹ̀ṣẹ̀ máa gbé mọ́tò tiẹ̀ fún? Ara àwọn gàrú tá a máa ń sọ páwa Yorùbá máa ń ṣe nìyẹn tó máa ń kóyà jẹ wá. Mo dẹ̀ tún gbọ́ tí ẹnìkan sọ pé Alhaji Wasiu Ayinde ó ń rọ́bìṣì obìnrin. Alhaji Wasiu Ayinde ò rọ́bìṣì obìnrin, obìnrin ló rọ́bìṣì rẹ̀, nítorí pé ẹni tó bá yó ó mọ̀ fúnra rẹ̀, ọ̀dọ̀ ẹ̀ nìkún wà. Bá a bá ṣe rìn la kó ní o, bá a bá ṣe rìn òun la ṣe ń kó ní. Ìgbà tálájì Wasiu Ayinde tán rò pé àwọn disgrace Fathia ń sìn tán ṣe yánmayànma, òun náà mú fún wọn ọmọ gbòòrò jọ, ọmọ gbòòrò lè jọ ọmọ gbòòrò lọ bọ̀ tó jáwọ́ pé obìnrin lòun náà, òun náà dáńgájẹ́, òun dáńtọ́, òun dúró ńlẹ̀. Kò sẹ́ni tó lè sọ pé òun rójú ọkùnrin tó ń bá jó níbẹ̀ yẹn tán náà ń lọ́ mọ́ra wọn àbẹ́ rójú ẹ̀, torí ẹ̀yin ọ̀mọ̀ràn tó mọyún ìgbínú kára wọn ẹ lè lẹ́ rójú ẹ̀. Lóòótọ́ la fẹ́ nǹkan tí Rọ́pò ṣe fún Fathia, nítorí ọ̀rẹ́ ni wọ́n, even though wọ́n lè má jẹ́ close friend, but ẹni tó ti lọ́bẹ̀ tẹ́ ti jọ rajà lọ́wọ́ ara yín, tẹ́ ti jọ ṣe, come on, ó wá padà fọ́kọ ẹ̀. Àwọn bọ̀dá Wàsíù kẹ̀ ní páànù méjì dígaraba díbàsíà, dígaraba díbàsíà ni wọ́n. Wọ́n ti wọ Rọ́pò lójú, Rọ́pò náà ti wọ̀ wọ́n lójú. Rọ́pò wò pé wò kára fọ́jú Fathia. Ńgbà tó dẹ̀ di pé ee, ṣé o fẹ́ gbọ́, ibi kọ́ ló ti máa wrap pépà o, mi kì í ṣe pépà téèyàn wrap bíi present o. Ṣe rí i pé Rọ́pò náà fọwọ́ ara ẹ̀, ó fọwọ́ síbi tọ́wọ́ ń gbé, nítorí pé òun náà fẹ́ gbà tìjú ni. Bálájí Wàsíù bá tó gbóbìnrin mi ìdè lọ́la ń sìn, kò sí ní tó fẹ́ ṣe sí, ó máa gbẹ́nu ẹ̀ sọ́hùn ni, ó máa dákẹ́ ni. Kí ló fẹ́ ṣe sí? Ó máa gbà ní.
Ṣóun làkọ́kọ́ àbí kejì àbí kẹta àbí kẹrin àbí karùn-ún àbí kẹfà àbí keje àbí kẹjọ àbí kẹsàn-án débi kẹwàá? Rárá. Ohun tó mú Fathia tó fi break record lé Alhaji Wasiu Ayinde, ẹ ṣàìmọ̀ wípé ó dijú inú ẹ̀ pa ni pé wò ó, bó pẹ́ títí màá dé dùgbò, wọ́n ṣáà máa ṣe tiẹ̀, ṣáàjẹ́ kémi jókòó síbi kí n forí mi ti bí. Ìyá Wasiu Ayinde, kọ́lọ̀ ń foríjì kó fọ̀rùn kẹ́, tẹ́ ẹ bá bí léèrè àríwì. Ṣùgbọ́n bottom line òun ni wípé abiyamọ tó fẹ́ tọ́ka kọ́ tọ́ka sọmọ ẹ̀ pé á ọmọ àgbẹ̀yìn tẹ́yìn ṣe ò lè sun oorun ò sí ní Moscow lórí ọmọ. Ìyá Mohbad sàsùnrayè, ó sàsùn piyè, ó sàsùn datọ́, ó sàsùn kú. Ẹ rọ̀rọ̀ ẹ̀ bó ṣe ń rí. Èmi gẹ́gẹ́ bí obìnrin, èmi náà máa fẹ́ dàbí ìyá Wasiu Ayinde. Ẹ aburú ni kójú wa má rí, ṣùgbọ́n pé àjọ ní ìfà lórí ọmọ, àjọ fà á tóra wọn lórí ọmọ, àjọ fà á tóra wọn lórí ọmọ. Kò sábíamọ tó gbọ́dọ̀ sùn. Ọ̀rọ̀ ọmọ bíbí ti dàbí ọ̀rọ̀ ọmọ ṣíṣe ń rojú ọmọ àìṣe ń bẹ̀bẹ̀. Ìwọ tó ò fẹ́ rí rárá ló yà ní sùn tó kó débi tó máa di pẹ́yìn méjì kọlura wọn. Ṣùgbọ́n tẹ́yìn méjì bá ti fi, you wanna open it?
Yeah, but when is it spoil?
Oh, let me check. Ẹ jọ̀ọ́, ẹ má bínú o. How long has it been there? Do you know? It says, I think this is May 24.
Oh.
Yeah, May 24. I think you can still have it. Why don't you open it and let's see if it tastes good and if it doesn't taste good. Okay, you know what? Ẹ má bínú o, ẹ jọ̀ọ́. Go and get me cup. Get me one cup. Let me open it. Àbí ìwọ tó o ti mọ̀ wípé o fẹ́ èmi náà lé ayé mi o. Ìwọ kò sí ìyá bàbá tèmi. Ẹ má bínú, ẹ má bínú. Ẹ jẹ́ jẹ́ n sáré dọ́mọ mi lò. Wait a minute. Can you get me? Okay, hold on. Oh, is milk? Okay, let me have that cup. Hold on. I think it's still. Oh, wait a minute. Ah. Okay, it's okay. Yeah, it's okay. Yeah, good. You can put this. Okay. Ẹ má bínú. Àbí kò sí abiyamọ tí ojú ẹ̀ ò ní rí. Ìyẹn ni mo fi máa ń sọ wípé tẹrùtẹrù lábùkẹ́ wọ̀lú, ibi tó bá gba abẹ́rẹ́ máa gbókun díẹ̀. Bílé ọkọ ò bá ṣe gbé, ọmọ tó fòbù ẹbí á ṣe é pọ̀n mọ́ra, pọ́n ọmọ ẹ mọ́ra. Kò sí ẹ fẹ́ gbọ́ ni, rún mọ́ra, nítorí pé a ò mẹ́ni tó máa ṣe é. Kò sí ẹni tí ojú ẹ̀ kì í rí láyé. Ọkùnrin kì í ṣọ̀rẹ́ wa. Best enemy ta ní láyé ni ọkùnrin. Number one enemy ta ní òun ni ọkùnrin. Ẹ gbà bí ṣe sọ fún yín. Ṣùgbọ́n nǹkan kan tí Elédùmarè ní kárí lára wọn, òun ni ọmọ. Tá a bá ti wá rí, kí la ṣe fẹ́ ṣe é? Iṣẹ́ kékeré kọ́ ni iṣẹ́ ọmọ. Mo tún dúpẹ́ lọ́wọ́ ìyá Wàsíù lẹ́ẹ̀kan sí i. Mo congratulate ìyá yẹn lọ́nà ọ̀run. Iṣẹ́ kékeré kọ́ ni iṣẹ́ tó ṣe. Ẹ ṣàìrí pé ní kòbókòbó làlájì Wàsíù, aláfọwọ́fà bíi iná orí ni. Ó ń farun wájú pọ̀ mọ́ ti pàkọ́. Ẹ mọyé mèrè tó ti kọlù láyé ẹ̀. Ẹ mọyé abarapá tó ti fara kàn. Ẹ mọyé olójú mẹ́jọ̀lá tó ti gùn lé lórí. Ipa tí wọ́n po ṣèmánì, ara ló máa fi ń sàn. Bẹ́ẹ̀ ni àbíamọ náà ń pè bẹ́ẹ̀. Èmi àti ẹ fẹ́ rọ̀là rọ̀là ara wa nínú ìdùnnú. Wàláì ọ̀nà ọ̀run tíya yẹn wà tààràtàrà, oúnjẹ ayé ló ń rẹ́rìn lọ ni, nítorí pé ó ti ṣiṣẹ́ ẹ̀yìn yẹn sílẹ̀. Ṣé mi àti ẹ ti ṣiṣẹ́ yẹn sílẹ̀?
Jẹ́ kémi àti ẹ ṣiṣẹ́ ẹ̀yìn yẹn sílẹ̀. Tẹ́ ẹ bá rí ọkùnrin tíyàwó wà nílé ẹ̀ tó wá ń jà wípé kinní kan igbá kan, gbogbo wọn ronú pé Alhaji Wasiu Rọ́pò sáré lọ jókòó sí lẹ́sẹ̀, kò ní option. Tó Alhaji Wasiu ti káùntà rẹ̀ pé ìyàwó méjì lòun ní bó ṣe wà yẹn. Ẹni tó bá tẹ́ lọ́rùn ló tẹ́ lọ́rùn, ẹni tí ò bá tẹ́ lọ́rùn ó lè máa lọ. The door is open ni. Ẹni tó dẹ̀ máa ní kò tẹ́ òun lọ́rùn òun ní Rọ́pò, kò dẹ̀ ní option tó lóun náà fẹ́ kọ́, kò fẹ́ káyé bùn pé sẹ́ bó bá ṣe gbà ní gbégún lé ẹ kó rọ́jú, bó ṣe ń rárá ayé ló ń rárá ọ̀run. Ṣùgbọ́n Fathia mọ̀ pé kò sí nǹkan tóun fẹ́ ṣe, torí ẹrù Fathia ti wúwo, ẹrù ẹ̀ ti pọ̀ gan. So gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ máa fọwọ́ farun wájú pọ̀ mọ́ ti pàkọ́, ẹ̀yin ni kẹ́ ẹ kẹ́kọ̀ọ́ nínú ìrìn àjò Wàsíù yẹn àtàwọn ìyàwó ẹ̀. Kí Wàsíù, kí Fathia fúnra ara ẹ̀ kó wá lọ wo àwòkọ́ṣe ìyá Wàsíù, kó lọ béèrè sórí lọ́wọ́ Wàsíù Àyìndé, kó lè mọ bó ṣe máa mójútó ọ̀la tiẹ̀ gangan. Kí Rọ́pò náà béèrè history lọ́wọ́ Wàsíù Àyìndé, kó lè mọ bó ṣe máa mójútó ọ̀la ẹ̀, torí ọ̀la àwọn méjèèjì ni àwọn ọmọ tán bí, ọ̀la wa àwọn làwọn ọmọ wa. Ni mo ṣe ń sọ fún òbí kan tó bímọ obìnrin pé ọwọ́ ara ẹni la fi ń tún ara ẹni ṣe. Tẹ́ ẹ bá wo tọkùnrin, èrè yẹn ó wà ṣálò, ṣùgbọ́n a ò gbọ́dọ̀ wo tiwọn. Ọ̀rọ̀ pẹ̀lá àtijọ́ lọ̀rọ̀ wọn. Abatẹnijẹ́ tó tó ọkùnrin láyé yẹn, ọkùnrin ẹ má má bínú sí mi, ẹ má ṣàánú mi, ẹ̀yin ni bàbá mi o, ẹ má bínú o, ẹ jọ̀ọ́ o. Ọlọ́run kàn dá yín pé kẹ́ ẹ ká rí èrè jẹ́ lára yín ni. Ẹ kì í ṣe ẹni tó nífẹ̀ẹ́ obìnrin. Ọkùnrin ò fìbí kankan nífẹ̀ẹ́ obìnrin, nítorí pé nígbà tán bá ti fẹ́ rin àwọn ìrìn dígarawa díbàsíà, ṣe bẹ́ẹ̀ radicals àbẹ́ radicals tó lóun ọkọ máa ṣe àyígbè oníbòrí àlìjọ náà kan tiẹ̀ tó bọ́sì tó bẹ̀rẹ̀ sí ìyẹn tiẹ̀ ìyẹn ò tiẹ̀ lálàáfíà nà. Gbogbo àwọn obìnrin nìyẹn á máa bú àníkiri nígbà tó jẹ́ pé ó lọ fọkọ lọ́kọ, ẹ̀ fẹ́ kọ́ máa praise yín, ọkọ lọ́kọ lẹ̀ ń fẹ́ mẹ́ẹ́. Tẹ́ ẹ bá wá fọkọ lọ́kọ yẹn, níṣe ni kẹ́ ẹ ṣe sùúrù pẹ̀lú ẹ̀. Ọgbọ́n ló ṣe é ṣe lé ayé. Ìhun tí gbogbo wa fẹ́ mójútó lóbìnrin, òun ni àwọn èso wa, àwọn ní ọjọ́ ọ̀la wa, àwọn ní ìdùnnú wa. Bí Fathia bá wà ń bẹ̀ yẹn, tó bá jẹ́ wípé wọ́n kọlura wọn ni, tí ò bá lè yàgò fún Manuela, Kámbọ̀ Anthony Manuela gan ní rídíkù ara ẹ̀. What? Are you kidding me? Òun gan ò ní fẹ́ ṣe é, nítorí ọmọ kan bìlì tú ara wọn, wọ́n bójú ara wọn jẹ́. Bọ̀sí nígbà tán fọwọ́ síbi tán wọ́n ń gbé, wọ́n lo diplomacy, wọ́n fi rìnrìn yẹn. Ẹnìkan fi ju ọwọ́ lẹ̀fẹ́ nìkan wọ́n àti Alhaji Wasiu ní kí Fathia gangan wá jókòó. Yá, èmi rí, mo rí lójú mi báyìí, mo rí. Kí lorúkọ àáfà àwọn yìí? Òun ló wà lẹ́yìn wọn, ó dúró báyìí. Mo wò wọ́n báyìí, mo wo gbogbo nǹkan yẹn mọ́ ṣe rìn bí gbogbo body gesture Emmanuela, Fathia, gbogbo wọn pátá bẹ́ẹ̀ ni mò ń wò báyìí pé ah, ilé olórogún ọgbà wèrè. Ọlọ́run ò dáyé nítorí ẹnìkan. Ìwọ tó o bá fẹ́ fọkọ lọ́kọ, ní sùúrù kún sùúrù ẹ̀, béèrè wọlé kó tó tẹ̀ni. Wọn ò ní kẹ́ ẹ má fọkọ lọ́kọ. Gbogbo ẹ̀yin gbọ́kọ́gbọ́kọ́ group tẹ wà lórí social media káàkiri àgbáńlá ayé, tẹ tó máa fi ohun tí ò da yangàn, ẹ má débẹ̀ kẹ́ máa lọ máa fún àwọn tẹ bá wájú ní pressure, nítorí pé pressure tẹ máa fi ń fún wọn, òun ló máa ń fa púpọ̀ nínú ẹlòmíì tí ò kí ń lè láyọ̀. Ẹ̀yin ò dẹ̀ kí ń ronú pé báwo láyọ̀ tiyín náà ṣe fẹ́ rí nígbà tẹ bá báyọ̀ lé, tẹ bá jẹ́ kó tọ́ ọmọ ẹ̀, kó fìfọ̀kànbalẹ̀ tọ́ ọmọ ẹ̀, tẹ rò pé ẹ̀ ń press ẹ̀, mo ti múra lénìí, ẹ̀ kò sí tán lè ṣe fún ẹ. Táwọn bá ṣe nǹkan kan fún ẹ, tó bá dọjọ́ alẹ́ wàá jìyà ẹ̀. Màmá kan á ní nígbà tí mo lọ sí kérúbù, tí mo lọ kérúbù, tí mo ń ṣe kérúbù, màmá wa kan, mo ti sọ̀rọ̀ yẹn rí, ó sọ fún mi, ó ní Láyínká, mo ní máa, ó ní máa fẹ́yàn kankan nínú ṣọ́ọ̀ṣì yìí tó níyàwó. À Mo lé mi ò kí ń fọkùnrin tó bá níyàwó lé, torí mi mọ kó kọ́nà dó, mi kí ń dókò kọ̀rọ̀ o, mi mọ̀ ṣe. Mo máa ń pàǹtẹ̀tẹ̀ nǹkan tí bá ń jẹ báyìí ni. Mi láìkí alájẹbánu ni mí. Mi láìkí kí n máa jẹun kí n ṣe máa sá. No, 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 no. If you see me, see my grog ni nǹkan tí mo bá ń jẹ, mo fà kéèyàn mọ̀. Màmá yẹn wá ní nítorí ọ̀rẹ́ mi tó ń ṣerú ẹ̀ nínú chọ́ọ̀chì yìí, ó lérò yìí pé òun ò lè jìyà yẹn mọ́. Ó ní ṣùgbọ́n tí ẹ̀san ò bá ké lórí ẹ̀, ó ní ó ti gbàgbé lórí ọmọ ẹ̀. Mo mú ọ̀rọ̀ yẹn dání. A gbọ́dọ̀ ṣọ́ṣe. Àwa obìnrin, èmi ò mọ ìdí tí a fi lérò pé a gbọ́dọ̀ nira wa lára. Well, I don't know, but èmi kàn believe pé tó bá báyàn nínú ilé, tá bá báyàn nínú ilé, tá báyàn wájú, ká try, ká gbìyànjú, ká jẹ́ kí ego wa kó máa wálẹ̀ díẹ̀. Mi ò dá, kì í ṣe bíi ti mẹ́wọ̀ọ́láká tó ní káwọn ìyàwó àwọn ọkọ táwọn bá bá ń lé kán máa kú káwọn tó wọlé. Gbogbo ẹni bá dẹ̀ rókú sẹ́ni tó ń lọ bá wájú tí mọ̀ pé òun náà máa kú gbẹ̀yìn nìyẹn, ò ń ṣèwọ̀, ìyẹn ò dẹ̀ sínú èpè. Because nítorí pé ó fẹ́ fọkọ yàn kan sì ni mo tó lè máa rokú pé kán kú fún. I don't know. But mẹ́wọ̀ọ́láká ló sọ bẹ́ẹ̀ gbà yẹn pé gbogbo ẹ̀yin ìyàwó kínní tẹ́ bá fẹ́ kú kẹ́ kúkú lọ kú. Mi tí mi ò mọ ibi téèyàn ti ń ronú tí irú ọ̀rọ̀ olòṣì yẹn máa ń jáde lẹ́nu yàn, ọ̀rọ̀ jákujàku bẹ́yìn. But kí la ní kó ṣe ni tí ò ṣe ni rí? Níjọ́ táláyé ti dáyé ni àwọn ọkùnrin sì ń fẹ́ ìyàwó lé ìyàwó wọn. Níjọ́ táláyé ti dáyé ló ti wà, wọ́n fi ṣe fáàrí ni pé ṣóun rálé mi níbi abálágbájá alẹ́ ẹ̀ máa ló mà wá ń bẹ̀ yẹn, wó ó ti lọ́ọ́ tiẹ̀ wọ́n tó dé. Mo ìsọmọ láǹtí kan wà nílùú ní Lagos State yẹn, gbajúmọ̀ ní tí gbogbo èèyàn mọ̀, tí everybody mọ̀ ni. Tí ẹni máa kọ́kọ́ rí bọ́kọ̀ ẹ̀ bá lọ bá àwọn kọ́, wọn kì í wọlé láago, àwọn aago tó heavy gan, ṣe mọ̀ bí àwọn aago ńláńlá 12 kìíní kan, àwọn aago kéékèèké kéékèèké náà wọ́n máa ń wọlé bí aago 5, bí aago 6 àwọn ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ lé ni, bí aago 3 4 àwọn ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ ni. Mo sọ fún yín pé tọkọ ẹ̀ bá dé pẹ̀lú àánú Ọlọ́run, ó máa bóúnjẹ ẹ̀ ní gbígbóná ni. Kò ń ṣe pọ́bìnrin yẹn orí ẹ̀ ò pé kọ́, orí ẹ̀ pé ohun tó ń ṣe, ọlá ẹ̀ ló tún ṣe débẹ̀. Ṣùgbọ́n láyé ta wà yìí, ayé abuse gidi la wà yìí, ayé tí àwọn ọkùnrin gangan, tí àwọn obìnrin ò respect ara wọn débi tí ọkùnrin gan máa fún wọn lápọ́nlé. Ọmọ kan ló para ẹ̀, ló gbé sniper àbí kílẹ̀ sọ pé ń jẹ ẹyin tó ń pa aáyán pàdùn ló gbé jẹ, nítorí pé ó lọ fọ́kọ lọ́kọ, ó lọ fọ́kọ lọ́kọ, expect too much. Àwọn obìnrin kan wà, bọ́ǹdì wà láàrin àwọn àti ìyá tó bí ọkọ wọn. Tó bá fẹ́ ọmọ wọn tó ti níyàwó lé, o ò lè jẹ láyéláyé, o ò lè win, o ò lè win, o máa padà fi bẹ́ẹ̀ lẹ̀ ni. Èmi tí mo jókòó yìí, ó ṣẹlẹ̀ sí mi. Ìyá tèmi, nígbà tí bàbá mi fẹ́ ìyàwó lé ìyá mi, kò rójútu ìyá bàbá mi o, kò rójútu ẹ̀. Tẹ́ bá sọ pé kinní kan, ìyá náà dẹ̀ takú. Even though ìyá mi ni Amúdàlátù, mo nífẹ̀ẹ́ bí, mo nífẹ̀ẹ́ stepmother mi, mo nífẹ̀ẹ́ tó jẹ́ pé mi tẹ̀rí ìyàwó tí bàbá mi fẹ́ tí mi ò nífẹ̀ẹ́. Àfọlórí burúkú má ṣàlùbáríkà, ọmọ àdánù tó fẹ́ gbẹ̀yìn, ta ní kó máa jẹun, kó máa gbádùn, tó lórí burúkú lòun wáyé wá ṣe yẹn. Mi tí ìròbìnrin náà tí bàbá mi fẹ́ tí ò ń ṣe ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi ni wọ́n, èmi rẹ̀ pé inú ń bí ìyá mi, ṣọ̀rọ̀ mi yé yín. Bọ̀yá bàbá mi kò gbà ní nítorí ìfẹ́ tó ní sí ìyá mi, kò wá ń ṣèyá bàbá mi nìkan, gbogbo àwọn ẹbí bàbá mi ní tí bàbá mi bá gbéyàwó mi wà báyìí, kì í tẹ́ wọn lọ́rùn. Àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, màmá mi kúrò mi tó dàbá mi burú gan, but bẹ́ẹ̀ ni mo ṣe nífẹ̀ẹ́ sí bó ṣe burú yẹn, nífẹ̀ẹ́ o. Èèyàn tó bá bàbá mi jà kò lè rojú mi láéláé. Ìgbà tí bàbá mi kú àti ìyá bàbá mi kú, màmá mi wá oṣojúṣe ẹ̀, yes, torí tí ò bá ṣe èmi gan fẹ́ pa, màá fẹ́ rò lẹ́jọ́ dé wo Kò sí bí ìṣe ní rojọ́ ẹ̀. Ó wá ṣojúṣe àwọn ọmọ ẹ̀. Ìdí tí mo fi wà proud of Fathia nìyẹn. Despite the fact pé òun àtọkọ ẹ̀ ti lọ bẹ́ẹ̀, torí tálàjì Wàsíù ò bá bẹ Fathia ni, ọ̀rọ̀ ọmọ ò bá wà ń bẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Aláàjì Wàsíù tẹ̀rí yẹn, ojú agbárí wọn ò dá rárá, wọn ò dá rárá. Kọ́ máa kọrin fún àwọn èèyàn gan, ìwọ tí ò bá fẹ́ rí wájú ẹ̀, tó bá débẹ̀ ibi tó máa gbójú ẹ̀ sí, ó máa travel ojú ẹ̀ láti ibi tó dúró sí yẹn kọjá ibi tí Amẹ́ríkà wà ní. Wọn ò náìsì rárá. Ká má ẹ̀ṣẹ̀ wá sọ obìnrin tí wọ́n fẹ́, but tí wọ́n bá ti wo Fathia àti Alhaji Wàsíù, èèyàn á mọ̀ wípé nǹkan kan wà tó jẹ́ pé wọn ò lè ríra wọn kán gbójú. Fathia gan, gbogbo eré tó lọ ṣe, ó mọ̀ọ́mọ̀ ṣe ni pé kankan kéèyàn kan wá break heart òun. Irọ́, èèyàn lè break heart òun o, bọ́mi kò ṣe ń ṣe nìyẹn pé ìwọ o lè bá yé mi jẹ́, èmi gan máa treat fuck up ẹ. Ibi tó bí wọn sí ni. Emmanuela náà ò ní sọ pé òun fẹ́ jà. Tó bá dé jà sóònú ẹ̀kú ní ó kàn máa gún rẹ̀ ń kẹ́sẹ́ ni. But ìmọ̀ràn mi, advice mi fún àwa obìnrin, òun ni ọ̀la wa, ẹ̀yìn wa, gẹ́gẹ́ bí ẹ̀yìn ìyá Wàsíù ṣe dá, káwa náà dàgbà, ká dògbó, ká dògbó akíká, ká fọwọ́ páwú, ká ferìgì jòbì, ká jẹun ọmọ, ká ríkẹ́ ọmọ, ká ràánú gbà lọ́wọ́ Elédùmarè. Francis Gold, thank you so much. Òun lèmi sọ, ẹ jẹ́ kí ọkùnrin lùgbàrí orí lọ, alùlùgbàgbà ni wọ́n. Àdúrà mi tí mo máa ń gbà ní pé ìwọ tí Olúwa bá fún lóore ọ̀fẹ́, igi yìí ò dá ayọ́ níná, tọ̀hún ò dá ayọ́ sọnù. Kò má kí n jẹ́ kọ́bẹ̀ tètè jiná. Ayé ti sorí kodò débi wípé obìnrin ò níyì mọ́. Ẹ̀ tiẹ̀ wá rí ìhòòhò tí wọ́n rìn sí yín. Ah, mi mọ̀ bí next generation ṣe máa rí. Olúwa má bójú mi jẹ́. Ah, my eyes is always pushing me. Ah, ó máa ń push mi báyìí ni tí mo máa ń wò wípé ṣé obìnrin ló bí àwọn tó ń fi àgọ́ ara wọn ṣe rádaràda yìí, àbí àwọn ìyá wọn ò sí láyé? Wọ́n wá lọ lẹ́nujọ́ mẹ́ta yìí ni wọ́n náà ń ṣe kinní kan carnival àbí kí náà ń ṣe, pátá lásán ni wọ́n wọ̀, aṣọ funfun, wọn náà lọ sí beach. Ọ̀pọ̀ nínú wọn ló lọ síbẹ̀ ló lọ fara kóná lọ́lé. Ọ̀pọ̀ nínú wọn ló lọ síbẹ̀, èyí tán lọ́pẹ̀ wọ́n nìyẹn ìyàwó lé, pátá lásán ló wọ̀, ló wá ń ṣèdí báyìí pẹ̀lú ìdí tán ti lọ rọmi sí ìdí onírọ́bà, ló wá ń ṣèdí mú àwò báyìí pé ṣobo lóòfò, ọmọ ṣobo ní ṣíkàṣíkà. Ṣóbìnrin lẹ́yìn ìyàwó lẹ́yìn ìyá àbísúnwó ná, ìyàwó níyìn ni àbólòṣì èèyàn. Níbo náà ti bí yín, ta ló bí yín? Ẹjọ́ ìyá ọmọ àtòkò wa balẹ̀ jẹ́. Ṣùgbọ́n ìwọ tí Ọlọ́run ọba báyìí wá fún, tó o ní tiẹ̀, tó o rí ibi jókòó sí, mu dání. Nítorí sórí lè bọ́ yìí tó fi sílẹ̀ yẹn, kò ní yà ẹ́ lẹ́nu pé tó bá délé ilẹ̀ àmì, òun lọ forí kó bàbá ìpọ́nrí ìyáláyà ìyá ni. Bẹ́ẹ̀ bá ṣe tọ́jú ọmọ, ẹ gbìyànjú kẹ́ tọ́jú ọkọ yín. Tẹ́ ṣe wá tọ́jú ẹ̀ yẹn, ẹ má gbé gbogbo ilé ayé yín lé lórí, ẹ gbé gbogbo ilé ayé yín láwọn ọmọ yín lórí. Ìhun tẹ́ ẹ wá rán níbẹ̀ nìyẹn. Depression wà níta, kò ń ṣe ọ̀rọ̀ ọkùnrin nìkan ló ń fa depression. Nígbà púpọ̀ ó lè jẹ́ nǹkan míì tí ò tiẹ̀ wà relevant rárá ní ẹ̀dá máa kàn rí nǹkan bí ṣe wà yìí. Ebi mi ìfẹ́ wàhálà o, èèyàn kì í gbé ẹjọ́ olòṣì ìrégbè kankan wá bá mi. Ihun tí n bá dẹ̀ ti ń ṣe, tí n bá rí i pé ó ti fẹ́ máa mara jùlẹ̀ ni, torí ayé kan ṣo ti ń wá yìí. Èmi náà máa lọ 100 years, ó máa tún lé bíi tìyá Wàsíù Àyìndé. Kò sí tó fi ń ṣèyàn àdéhùn ní láàrin èmi àtọlọ́hun. 100 yẹn máa pé, ó tún máa lé láṣẹ gbogbogbò gbogbo ntẹ́lẹ̀dùmarè fi dálé ayé, àwọn máa pé o. Ẹ rí ìyá yẹn, ẹ rí ìyá yẹn. Ó dà kéèyàn bẹ lọ́hùn nǹkan tó dáa. Ẹ rí, ẹ wò ya Wàsíù Àyìndé, ṣẹ́rí òun àti Manuela, ṣẹ́rí.
Ẹ̀rí ẹ̀rí, ẹ wo bó ṣe ń yára, ẹ wo bó ṣe ń yára Manuela wò. Tá a bá dàgbà ṣe là á dọmọdé. Ṣe ti rí? Ṣe rí? Ó máa forí ẹ̀ kan orí. Bẹ́ẹ̀ ni, orí tó sunwọ̀n òun là á fi tọrọ. Ìṣẹ̀dá wa ò ní gbàbọ̀dè, orí wa ò ní burú, àparí inú wa ò ní bà tòde wa jẹ́. Gbogbo wa la máa jèrè ọmọ. Bá a bá ti jèrè ọmọ, a ti jèrè ọkọ. Ẹ má wo pọ́kùnrin yẹn ọ̀mùtí ni. Àyè ohun tí mi ò ní fi gbà tí mo fẹ́ kí gbogbo wa máa mójútó. Ẹ má jẹ́ ọ̀pọ̀ ọkùnrin wà àfẹ̀níbọ̀lá ẹ̀dá jẹ́ ni wọ́n. Gbogbo ojú tó ń pọ́n ikú, ojú tó ń pọ́n ṣe àpọ́nlà ni. Owó ò sí lóòótọ́, ìyàn mú, ṣùgbọ́n ẹ má fọmọ yín sẹ́yìn. Ẹ jẹ́ kọ́mọ yín sùn, ẹ wá sùn kẹ́ má sàsùn péye. Nítorí ayé kí bàbá kọ́ ọ́ bọmọ lára, ayé kọ́ńkúlú kọ́ ọ́ bọmọ lára, ayé kí búrọ́dà kọ́ ọ́ bọmọ lára, ayé kí nébọ̀ ẹ̀ṣọ́ lójú méjèèjì. Ọmọ mi wà, ẹni tí ò bá ní badalé ò gbọdọ̀ jábàálẹ̀ ẹ̀. Mi ò sọ àwọn tó ń lọ jábàálẹ̀ ara wọn fúnra wọn pẹ̀lú orí burúkú o. Ọmọ mi wà, ọkùnrin olórí burúkú mi tí ò dẹ̀ tiẹ̀ wá lérò wípé kó mọrú ọmọ tó lọ sùn lé, á kàn rò pé òun rí ọmọ yẹn, òun take advantage ẹ̀, ibẹ̀ ló ti gbé orí burúkú tó máa ṣe títí lọ́jọ́ ogbó nìyẹn. Kò sí ohun tán lè fi wẹ̀ kúrò lórí ẹ̀, nítorí pé gbogbo ẹ̀dá kọ́, gbogbo obìnrin kọ́ là ń fàyà lù láyà. Ó ti wà bẹ́ẹ̀ látàyè kékeré tóbìnrin máa fi dàgbà. Aláàjì Wàsíù ọkọ iṣẹ́ ọkọ àjẹ́, ọkọ iṣẹ́ ọkọ àjẹ́ ni dígarawa díbàṣíà. Ìyá Wàsíù Àyìndé abiyamọ gidi ni, ìyá gidi tán fi ń tọrọ ìyá ni, àwọn ìyá gidi. Elédùmarè kò ṣe mí bí ìyá Wàsíù Àyìndé yìí. Ire lójú owó rí, èyí tó bá ṣe é fi kẹ́kọ̀ọ́ ń bẹ̀. Nígbà púpọ̀ àwọn nǹkan kan máa máa ṣe ẹ́ ní ogun báyìí, ó fi ń kọ́ ẹ lágbára ni, ìwọ ni kó oró rẹ̀ lágbára. Wọ́n ní kinní kan lé ẹ, òun dúró, bó ṣe rárá ayé ló ń rárá ọ̀run. Nígbà tí wọ́n gan ò bá dúró, òun tó ń lé ẹ gan, ó máa rẹ̀, ó máa tàkìtì gbẹ̀yìn ni. Ta ló sọ fún ẹ pé ẹ kinní kan mo fi lé Jésù lọ́wọ́, ojú ẹ á là. Jésù gan á sọ fún ẹ wípé tó o bá lajú ẹ lẹ̀, tó bá jẹ́ kíkà ṣe é wà tó jẹ̀bi lọ́rùn. Ọkọ mi ń yàlè ni, ọkọ mi ń kóbìnrin ni, òun ló ṣe wá lọ. Ó ní ìdí láti lọ tí kì í bá ṣe pé o ti ní ẹ̀sìn tó o fẹ́ lọ ṣe. Kò sí ọkùnrin kankan tó da rárá. Ayé ìsìn obìnrin ò tiẹ̀ wá wúlò rárá, kò tiẹ̀ sóbìnrin gidi ń tà. Àwọn àdánù obìnrin, àwọn obìnrin ẹlẹ́lẹ́yà, ẹlẹ́sìnrìn, àwọn ẹlẹ́sìn. Bí i ìpè mi ò lè ṣe o, mi ò ohun tó lè ṣe yẹn, o máa fi kábàámọ̀ nígbẹ̀yìn ni. Àní kò gbájúmọ́ ohun tẹ́lẹ̀dùmarè fún ẹ, fún iṣẹ́ ọwọ́ ẹ ní kò gbámọ́. Ìwọ kọ́ ló bí ọkùnrin tó fẹ́ máa jàlé lórí yẹn, ìwọ kọ́ nìyẹn. Gbájúmọ́ tiẹ̀ kó o lè rérè jẹ nígbẹ̀yìn. Ìyá Wàsíù Àyìndé nìyẹn. Aláàjì Wàsíù, mo mà kí yín o. Bẹ́yìn ṣe wà yín ọ̀dádá ni yín tó ń fi ewúro dálá. Ẹni bá lè dá tiẹ̀ ni, ìwọ tó o bá lè wo ewúro ẹ, tó bá lè mọ́ ṣáká, òun ló máa dùn lẹ́nu. Bó o bá lè fọ́ kó mọ́, ẹ mọ iye àwọn tó bímọ kọ̀ọ̀kan tó máa wá síbi òkú ìyá Wàsíù Àyìndé, àwọn náà wá ṣojúṣe ọmọ wọn ni. Ẹ máa wò ìyẹn wá sọ fún yín pé kó lọ bá wọn, kó lọ máa ṣe bó kò lè ṣe bó ṣe ń ṣe pẹ̀lú Fatia pẹ̀lú wọn, nítorí kò rí wọn, àwọn ọmọ wọn ló fẹ́ rí. Wọ́n wá dàbí bàtẹ́ pé àwọn làwọn use obìnrin nígbà tó yẹ kó jẹ́ pé ẹ̀yin obìnrin yẹn lẹ máa use ẹ̀, ẹ wá jẹ́ kó máa fi pé àwọn làwọn use yín, pé mo kúkú ti jèrè lára ẹ. Àwa ló yẹ ká máa jèrè lára ọkùnrin, ká máa lẹ́nu ọ̀rọ̀. Ilé ọkọ òun ṣe ohun tó easy láti gbé, torí pé amúnigúnni lọkùnrin, ẹran òbí yẹ tíbi yẹ fọ́jú ọ̀tún tó lówó ẹ̀ náà fọ́tò sí. Akíntọ́lá, mo kí yín o, ẹ ṣé mà. True talk, it happens to me, but I thank God today. Mi ní wá yín tì, ẹ ṣé, mo dúpẹ́. Kò rọrùn, Ojú ẹni máa láárí yọnu. Èmi máa ń sọ, tó bá jẹ́ wípé mo ní ẹni tó kọ́ mi, tí mo ní èèyàn gidi lẹ́yìn nígbà tí ọkọ bàbá ọmọ tèmi tó lọ fẹ́ ẹ̀gbọ́n ọ̀rẹ́ mi. Ṣé mo pé mo ti sọ sórí yẹn rí? Èmi mi àná get kíní upstairs yìí ní kékeré báńdèlà píà ní fọ́tà mi o. Mo sọ fún yín, mo ní mo da òróró gbóná, mo dàlù wọn ni, èmi ò ráyè òṣì, kò sí tó kèmí kò káyè. Òkú tó bá ti kó ń bá láàyè rojọ́ ìbí láti ráyè yẹn. Ṣùgbọ́n mo dúpẹ́ pé kò bá wọn débi tán máa kú. Lọ́jọ́ tèní, ṣe fẹ́ gbọ́, ọkùnrin yẹn mo máa ń dúpẹ́ lọ́wọ́ ẹ̀ nítorí mo tara ẹ̀ rí dùnú. Ọmọ ẹ béèrè lọ́wọ́ mi, mo ní sórí gẹ́gẹ́ bí ẹnìkan, ó ní kì í ṣe gbogbo ọkùnrin téèyàn fẹ́ nìyàn nífẹ̀ẹ́. It's true. Nígbà púpọ̀ gbogbo ọkùnrin téèyàn fẹ́ kọ́ nìyàn nífẹ̀ẹ́. Ọlọ́run wá ní bó ṣe máa ń ṣe. Ọ̀nà ló ti lóyún, mo lóyún lọ́nà ni, mo lóyún lọ́nà. Yes, wàá ní lọ́nà torí pé bá ṣe kọ̀rìn àjò ẹ kó ṣe máa rí nìyẹn. Tó bá wá fẹ́ kó bẹ́ẹ̀ kalẹ̀, ọwọ́ ẹ̀rọ ẹni la fi ń tún wà ara ẹni ṣe. Ire yẹn tó o ti mú láàárọ̀ yẹn, bí wọ́n ṣe fẹ́ mú tiẹ̀ nìyẹn. Aláàárọ̀ ò ní mú lọ́sàn-án, lọ́sàn-án ò ní mú lálẹ́. Màá dirí mi bíi tòdèrè dẹ̀ nìyí, o lè dín kó má dàbí tàṣàkẹ́. Tó o bá lọ fẹ́ ṣe ìyàwó, fẹ́ ṣe gbá, kó o tó dọlọ́mọ, kó o tó dọlọ́kọ, o lè má rí mú títí táyé máa fi parẹ́. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n tán jápo fún ẹ tó gbà á pé wọ́n lolúwa ṣe lóore, kó wá dojúkọ, kó wá bẹ̀rẹ̀ sí ní tọ̀ pẹ̀lú àánú Elédùmarè, wọ́n ń padà bọ̀ wá bẹ́ẹ̀. And àwọn tó ní pé ẹ fẹ́ tí a jẹ́ kinní kan kinní kan, Fathia jèrè orúkọ ọmọ Fathia níbi tí Wàsíù Àyìndé bí wọ́n ṣe jẹ́ dígarawa díbàsíà yẹn, wọ́n tún wá jẹ́ bàbá tó nífẹ̀ẹ́ ọmọ, ẹni tó máa ń mójútó ọmọ. Wọ́n lè ṣàbímọ máa wò láwọn ọ̀nà ibì kan fáwọn ẹlòmíì o, but mostly wọ́n nífẹ̀ẹ́ ọmọ. Irú Àǹjọ́lá tán forúkọ ẹ̀ sí bakery yẹn, kí ni Fathia wá? Fathia is a hard work. She is a very hard working woman. Rọ́pò is a very hard working woman. They both doing good, they living good. So kí la ní kò ṣe ni tí ò ṣe ni rí? Ṣé nítorí pọ́rọ́? Ṣé kíní wọn gan ò ti ń weak ni? Kíní wọn gan ti máa weak mọ́tò, kíní wọn gan ti máa weak, ó máa tó di bó pẹ́ títí máa dé dùgbẹ́ ń sìn. Àwọn kíní tí ò ní lè dórí mọ́ níbi tó ti lòdì yẹn, kíní wọn ò lè lè dórí mọ́. Ojú là ń tà ní òbó wèrè ò yàtọ̀. N tó kù lára bọ̀dà wá sí nìyẹn. Tẹ́ bá wà lọ́wọ́ àbọ̀, n tó máa kù nìyẹn. Kíni ọ̀ ṣù. Ìyẹn lèèyàn kan wà ní dúró kó mójútó ọmọ ẹ̀. Ah, Fathia má jẹ́ ń gbọ́. Ìrí yẹn ó jọ bí tí pé yes, ọkọ àtìyàwó nì, kì í ṣe pé ìyá ọlọ́mọ, pé ọkọ mi ṣe ni, ìyàwó mi ṣe ni, kò ń ṣe tìyá ọlọ́mọ rárá. That's why tí mo fi bẹ́ẹ̀ yọ̀. Ọkùnrin máa ṣe ohun tọkùnrin máa ṣe, kò sí bó ṣe máa ṣe. Ọkùnrin máa ṣe ohun tó máa ṣe, àbí olórí burúkú kọ̀ọ̀kan ni ọmọ ọlọ́mọ, ọmọ àrídùnnú díje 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 kúlẹ̀kì yẹn tí olòṣì játijàti tó fẹ́ tí ò mọ iyì ẹ̀ tó joyè pedophile. Ṣé kankan nìyẹn? Àbẹ́yàn kan ní Fẹ́mi doctor pedophile. Mo dúpẹ́ Ọtóyìn Ọláoyè, thank you. Ètò nìyẹn ìyá mi. Ṣéyàn kọ́ nìyẹn? Ọkùnrin máa ṣe ohun tó máa ṣe. Mo ní abatẹnijẹ́ ni wọ́n, bàbá mi ni wọ́n, àwọn náà bí mi, ẹ má bínú. But ó gbọ́dọ̀ wo ṣé wọn o. Ohun tọ́lọ́run fún ẹni kò gbájúmọ́. Fathia, gbájúmọ́ ohun tọ́lọ́run fún ẹ. Wọn bá ní kí ló wá lọ́dọ̀ wá sí tiẹ̀ yí ẹ o. Ó gbọ́dọ̀ ju wá sí ọkọ ẹ. Ó ní tèmi yé mi o, tèmi yé mi, bí mo ṣe ń ṣọmọ jẹ́jẹ́, tèmi yé mi. Gorodomu mi máa ń dẹrú elépo ni. Nígbà tí wàá kékeré ni máa ń sọ pé ọmọ kan lè bá mi sọ kinní kan. Ọmọ nísìnyí tọmọ bá ní, "Hi mother," tí bá ní, "Hi, how are you? What happened over there?" "What? Where?"
Wọ́n ní no, no, I'm just asking o, ó kàn béèrè náà ni. I'm fine, I'm fine, mo wà okay. Wọ́n tún dọ́gbọ́n, màá tún béèrè nǹkan mi. Ó ti ń bọ́ sọ́wọ́ ọ̀kanra nìyẹn. Tèmi yé mi, ìjọ kan mọ́ ọ pé ìjágbà máa ń kànyàn ṣá, mi ò dẹ̀ mọ̀ àgbà máa ń kànyàn báyìí o. Àṣẹ gorodomu mi lè dẹrú elépo, gorodomu mi lè ó dẹrú elépo, nítorí mo fẹ́ rí ẹ̀yìn mi, mo fẹ́ rí ọjọ́ ọ̀la mi bí ìyá Wàsíù ṣe rí ẹ̀yìn ẹ̀ bó ṣe rọ́jọ́ ọ̀la ẹ̀. Kí wàhálà èmi àti yín kó má já sásán lórí ọmọ, wàhálà wo dẹ̀ ní já sásán lágbára Ọlọ́run, à á jèrè ọmọ. Ìwọ tá a bá fún lóore ọ̀fẹ́ tó bá wà nílé ọkọ ẹ, má ti da yìí bẹ̀rẹ̀ sí ní dẹrù sí títì o. Ìwọ tẹ́lẹ̀dùmarè bá dẹ̀ kádàrá pé ìwọ nìyá, ìwọ ni bàbá, mójútó, má sàsùn péye, má jẹ́ kíkà ṣe ẹ́, má jẹ́ kíkà súnmọ́ ẹ. Ó ní bá a ṣe ń ṣe o. Ṣe fẹ́ gbọ́? Kọ́kọ́rọ́ ilé ayé ọwọ́ obìnrin ló wà. Ẹ béèrè lọ́wọ́ mi pé kí ni ìsọkúsọ tí mo sọ yẹn. Kọ́kọ́rọ́ ilé ayé ọwọ́ obìnrin ló wà. Níbi torí ibi tá a bá fẹ́ ṣí sí ni, tá a bá ṣí sínú, a ti mọ̀ pa ní ohun tá a fẹ́ dànù síta nìyẹn. Tá a bá ṣí síta, a fẹ́ kó ohun tó wà ń ta wọlé ni. Nígbà púpọ̀, ẹ má jẹ́ ká joyè akótilé dànù. Bẹ́ẹ̀ ni, àṣẹ o, àtẹ̀yìn náà ìyá mi. Ọjọ́ ọ̀la wa ló mátà. Ẹ wo ìlú tí wọ́n ti pa gbogbo àwọn ọmọ 700. Mo sunkún, omi bọ́ lójú mi. Àwọn ọmọ tí wọn ò pa ń bí, ẹ wo bí ayé wọn ṣe lọ. Mélòó la fẹ́ sọ, mélòó la máa ròyìn? Ó dùn mí pé orí aago tí mo fi ń sọ̀rọ̀ yìí ni mo sẹ́ndì fídíò kan sí ọmọbìnrin kan tó wà ní orí social media tán ló ti lówó rí. Ó dùn mí, mi mọ̀ mi bá tí ra sáré fi síbí tó lóun ti lówó rí. Ó ń kọ orin kan pé òun ṣẹbọ, òun ṣoògùn, òun fi kékeré ń ṣiṣẹ́, òun fi kékeré lówó, òun gbẹ́bọ, òun ṣoògùn, ṣùgbọ́n òun lòun òun ṣàṣejù. Ohun tó tojú bọ̀ òun ló yé. Ṣùgbọ́n ohun tí mo rò nígbà tí mo rí ni pé, ah, Olúwa, má sọ wàhálà bíi amọ̀dásán, má sọ wàhálà wa dòfo. Ẹni tó bá ní irú ọmọkọ́mọ wo ni òyà níní rárá ni o. Àwọn ọmọ òde ìsìnyín nìyẹn. Ẹ fi ọgbọ́n embrace wọn kẹ́ ẹ lè bá mọ ibi tí wọ́n rìn sí. Ẹ fi ọgbọ́n gbà wọ́n kẹ́ ẹ lè bá wọn rìnrìn àjò. Kì í ṣe pé kẹ́ ẹ máa tẹ̀lé wọn kiri. Ojú tí abiyamọ ní, ojú inú báyìí lejò fi ń gàgbọ́n. Ojú inú ni kẹ́ ẹ máa fi bá wọn rìnrìn àjò. Ẹ má sùn, ẹ má wò, ẹ má dúró. Ẹ dìde pẹ̀lú àwọn ọmọ yín, ẹ bá àwọn ọmọ yín rìnrìn àjò nítorí ọ̀la yín. Èmi àti yín àjọ máa jókòó jẹun ayọ̀ ni, àní jẹ̀kọ̀rọ̀ nínú ayé ọmọ. Ẹ ṣàìmọ̀ pẹ́yìn ìyá Wàsíù dá níjó òkú ìyàṣẹ́ o. Àlọ́ onírúurú gèlè là á rí. Bá ṣe máa lóríṣiríṣi agbádá ń jẹ́ òkú ìyàṣẹ́ ọbẹ̀ náà lè máa rí tara tẹ́wọ́ ọkùnrin dígara díbàṣẹ́ à. Àwọn èèyàn kan wá ní ẹ bẹ́ẹ̀ wá sí ṣe kinní kan. Alhaji Wasiu Ayinde, mo mà bá yín dúpẹ́, ọjọ́ ń dogbó lọ. Ìyá yẹn dẹ̀ bá yín sọ̀rọ̀, ẹ gbọ́ o. Ẹ̀yin náà rárá wò pé kò burú. Ó tọ́nà lẹ́ẹ̀mọ náà dẹ́ ẹ mú oúnjẹ sè, ṣùgbọ́n tó kù síbì kan, má jẹ́ kọjọ́ alẹ́ mi ráre. Alhaji Wasiu Ayinde, ọjọ́ alẹ́ yín ò wá ní ráre. Ṣẹ́rí bẹ́ẹ̀ ṣe rọra tó àárín yẹn, ẹ máa tó lọ bẹ́ẹ̀. Mo mọ̀ pé àwọn abiyamọ kù lẹ́yìn fún yín, ṣùgbọ́n ẹ ṣe jẹ́jẹ́ pẹ̀lú ẹ̀. Ọlá nǹkan kan ni nǹkan kan máa ń wò, ọlá agini náà fi ń jó.
Ìmísí atẹ́gùn nìrókò fi ń yè o. Ẹ wá ṣe jẹ́jẹ́. Mo mọ̀ pa abiyamọ kù, nítorí pé abiyamọ kì í kú o. Abiyamọ kan kì í kú. Ìyá yín ò kú. Ìyá yín ò kú. Ìyá yín ò kú. Ṣùgbọ́n ẹ ṣe jẹ́jẹ́. Má ṣe bí ìyá ò lè jọ̀yà láyé, má ṣe bí bàbá ò dẹ̀ lè jọ bí bàbá. Mọ̀ pẹ́yìn náà jókòó sórí orí àpèrè àwọn àgbà. Ẹ rí ibi táyé ìyá Wàsíù dáadé, ibi tẹ́lẹ́kùn sunkún láláyọ̀ yọ̀. Ibẹ̀ lẹ́nìkan lè wà lórí social media tó ń jòwèrè ojoojúmọ́, ló fi ń ṣe wèrè, ló fi ń ké mi. Ìrírú ẹkún yẹn rí níjọ́ tí délé ayé mi. Mi ìrírú ẹkún yẹn rí o. Gómìnà bọ̀rọ̀ máa ké pé ayé ìyá Wàsíù Àyìndé dá. Iṣẹ́ kékeré kọ́ ni iṣẹ́ tó ṣe. Èmi àtẹ̀yìn náà, ẹ jẹ́ àgbìyànjú. Ẹ jẹ́ àgbìyànjú. Kò sí tó burú. Ẹ rí, ẹ rí, ṣe rí, ẹ máa wo nǹkan kan bẹ̀ yẹn o. Ṣe ti rí, ṣe rí, ṣe rí. When the good was going, the good still going, the good was still going. Ó sì ń lọ bẹ́ẹ̀ o. Ẹ má jẹ́ kán tàn mí àti yín. Ẹ má jẹ́ kán fi búrẹ́dì kó wa lómi ọbẹ̀ lọ. Wọ́n sì wà, wọ́n sì ń fẹ́ra wọn. Ọkọ ti bẹ̀ ìyàwó, ìyàwó ti bọ̀. Káràntà ń sọ fún yín nìyẹn. Gbogbo ẹ̀kọ́ náà wọ́n máa gbé sórí social media fún yín. Tẹ́ ẹ bá rí, ẹ̀yin ni kẹ́ ẹ má sọ ọ́ dìjẹ́, ẹ̀yin ni kẹ́ ẹ má sọ ọ́ dèébú, ẹ má sọ ọ́ di ohun tó jẹ́ pé ẹ máa máa fàbí ẹni tó faṣan ta ẹ̀jẹ̀ títí títí lẹ́nu tọ́nà fún kọ̀ tí yóò jẹ́ kó dúró. Ńṣe ni ká mú nǹkan kan lò nínú ẹ̀. Ohun tí mo mú lò nú ọ̀rọ̀ ẹ̀ Fatia ń ṣe, ẹ̀ kinní kan ń ṣe, Alhaji Wasiu ń ṣe, òun lọ̀rọ̀ ya Wasiu tó ṣoríire. Abiyamọ tó wo mọyè, abiyamọ abọ̀já gbọ̀rọ̀ gbọ̀rọ̀, abiyamọ níjó ogún lé, abiyamọ tí ò sùn tí ò tó gbé, abiyamọ tó dọ́bù ọ̀já ẹ̀. Gbogbo yín lẹ ní ìyá Wàsíù kú. Ìyá Wàsíù tó ọ̀já ẹlẹ́fun yàn ni pé kò burú níbi tí mo bá ṣẹ́ dé. Àyìndé, mo mọ̀ pẹ́sẹ̀ ẹ ti tẹ̀lé, ọwọ́ ẹ ti tètè, ṣùgbọ́n síbẹ̀ ikú kan kì í pẹ́ta lójú ràn. Nǹkan ò ní ṣe ẹ́, wàá gbó wàá tọ́. Nítorí pàlájì Wàsíù náà wá jẹ́ ọmọ, ó jẹ́ ọmọ, ọmọ tó gbẹ̀yìn tẹ́yìn ṣe, ọmọ àgbẹ̀yìn tẹ́yìn ṣe ni kélédùmarè ṣe gbogbo àwọn ọmọ wa fún wa láṣẹ Elédùmarè. Ẹ gbàgbé bó ṣe ń ṣe, ìwà wọn ò dá rárá. Èmi mọ̀ wọ́n rí, mi súnmọ́ wọn, but mi láìkí wọn. Àṣẹ kọ́lọ̀ ń foríjì màmá, àṣẹ o, àṣẹ. Wájú wọn á rọrùn, ẹ̀yìn wọn ò ní bàjẹ́. Ṣùgbọ́n síbẹ̀ àwọn àwòkọ́ṣe kọ̀ọ̀kan máa ń wà tá a gbọ́dọ̀ máa fi kẹ́kọ̀ọ́. Ẹ̀kọ́ tí mo fẹ́ fọ̀rọ̀ ya Wàsíù kọ́ wa àti Wàsíù Àyìndé ni wípé kí ó lè oríire ni o pé fọ́síà ẹgbẹ́ ayé ìyá Wàsíù ló dáa, iṣẹ́ ìyá Wàsíù ló yọ. Kò jìyà yẹn lásán lórí Wàsíù, kò ṣe lásán. Wàsíù gbedé jòbòjòbò, ó bá a gbà pé sọ́nà ẹ nìyẹn, ẹ máa nìṣó. Ṣé wọ́n ti tẹ̀ lọ́mọ ẹ bẹ́ẹ̀? Ṣé o ti ṣetán pẹ̀lú ẹ̀ láti dúró tì? Kò bá dá ká ṣe bẹ́ẹ̀. Kò bá dá ká ṣe bẹ́ẹ̀. Kò sí nǹkan tó fi ń ṣèyàn. Ẹ jẹ́ kán bú yín. Wọ́n máa bú wa ńgbà tán, ò bú wa ńkọ́? Wọn ò bú wa látẹ̀dílẹ̀. Ṣebí lórí ọmọ ni? Kọ́mọ wa ti yè, wọ́n ti yege. Tán bá wá yè, tán bá wá yege tán, ikú ò ní já wọn gbà mọ́ wa lọ́wọ́. Àwa náà wà ní fikú ṣèrè jẹ́. Àwa ní jore wa nínú sàárè, àníjẹ́ lórí ìdùbúlẹ̀ àìsàn láṣẹ Elédùmarè.
Kéékèèké bí àsálà, òun làwa náà máa gbó, la máa tọ́, la máa fọwọ́ páwú, la máa fèrègì jòbì. Torí pé ìrùn rógbó máa ń gbó ni o. Bórógbó ṣe dùn tó, bó ṣe korò tó, ẹ̀rí ọdún tó fi ń wù. Ikú ò dẹ́mi ẹ̀ légbodò, òun lọmọ aráyé fi ń rí imú lò. Ikú ò ní dẹ́mi wa légbodò, kò ní dẹ́mi àwọn ọmọ wa légbodò. Àṣẹ Elédùmarè. Emmanuela, má bọkàn jẹ́. There is nothing anybody can do. Even though èmi ò like kó gbọ́kọ ẹni tó mọ̀, èmi ò like, èmi ò fara mọ́, but bá ti wáyé páàrí láàrí, kò sóhun tá a lè ṣe sí. Wọ́n náà dẹ̀ ti kọ́ ọba rẹ̀, ó ti gbọ́ kìlọ̀, ó dúró sọmọ jẹ́jẹ́ pé kò burú. Mi tún wá tún gbọ́dọ̀ kúrò kán máa bú mi, torí wọ́n á bú àmọ́ pọ́fẹ́ lóhun o, wọ́n kàn máa bú ẹ náà ni, a máa bú ẹ gbàdẹ̀ bú ẹ ńgbà tá a mọ̀ ẹ̀rí ṣàmọ̀ ẹ̀rí ni, ṣé o mọ̀ wá rí ni, ọ̀fẹ́ lóhun. Ṣùgbọ́n ohun tó yẹni ló yẹni, okùn ọrùn yẹdìyẹ, ó tún yóò dẹ̀ tún yẹdìyẹ, tọmọ ènìyàn ni ò dá rárá, kò yẹ. Ìyẹn nìwọ náà ṣe gbọ́ ló ṣe gbà. Bó bá dẹ̀ tún ti Fàlájì Wàsíù lẹ́pa, ta ló dẹ̀ tún kù lẹ́yìn? Àdẹ̀tún fún àwọn dáńsílẹ̀ wa tó ń ná wọn lówó. Òun nìwọ náà ṣe gbà kámú pé wẹ́, mo ti korí bọ̀, mo ti korí bọ̀, ṣé kí n fọwọ́ síbi tọ́wọ́ ń gbé? Ìyẹn ò lè, bó bá lọ bó bá bọ̀. Ilé ni ìyàwó olórin ń jókòó sí. Ìyàwó olórin kì í nọrùn síta, torí bó nọrùn wá kọ̀ yọrùn tọ́lá kọ̀ ni. Ibi tó rò pọ́n wà yẹn, wọ́n ti kúrò mẹ́, wọ́n tún ti bẹ́ síbòmíì. Alárìnká ni wọ́n. Ìyẹn náà fi jẹ́ di garawa dìbà sí à. Àwọn dáńsílẹ̀ wa tó ń ná wọn lọ́wọ́ kiri yìí ná. Nípòbìnrin ò bímọ fọ́kọ, ìyẹn ò mí ìpòbìnrin ò jèrè lọ́wọ́ ọkùnrin rárá. Ìfọ̀kànbalẹ̀ lásán ara èrè kan ni, but bó bá ṣe fúnra ẹni o, bó bá ṣe fúnra ẹni. Ọ̀rọ̀ mi yìí dálé lórí pé ẹ̀yin abiamọ, ẹ mójútó àwọn ọmọ yín, ẹ mójútó o. Kò sẹ́ni tó máa bí tí ò ní rí wí, kò sẹ́ni tí ò mú káyé ródòdó. Ṣùgbọ́n orí ńkọ́, orí agbénikùfọ́ ọ̀ṣà àtètè níran. Ọlọ́kọ méjì ò ní dúró lórí ẹyọ kan, ọlọ́kọ kan kò ní tẹkọ̀ kejì létí. Kò sí ohun tó dùn ẹ́ lè máa rí, ibẹ̀ náà ló máa wà. But my point is, ẹ jẹ́ ká mójútó àwọn ọmọ yẹn. Ibi tílé ayé ń lọ yìí, Olúwa ò ní pa wá lẹ́kún, a ò ní ṣiṣẹ́ dànù, a ò ní ṣiṣẹ́ fáyé jẹ lórí àwọn ọmọ wa, à ní ṣiṣẹ́ fáyé jẹ. Ẹ jẹ́ ká mójútó wọn, ẹ jẹ́ ká bá wọn rìnrìn àjò, ẹ jẹ́ ká máa fẹ̀mí darí ìrìn àjò wọn bí ìgbà tó jẹ́ pé a wà níwájú wọn, wọ́n wà níwájú wa. Àwọn eré ìgbà kékeré, ẹ jẹ́ ká fi sí kékeré. Eré ìsìnyí táwọn ọmọ yẹn ṣe ń dàgbà, ẹ jẹ́ ká máa bá wọn ṣeré dàgbà, ká máa bá wọn rìnrìn àjò pẹ̀lú eré yẹn, ká máa gbà bẹ́ẹ̀. Ihun táyìn fẹ́ yẹn àwọn ò fẹ́. Ẹ̀yin ni kẹ́ ẹ lo initiative, ká lo làákàyè, ká lo ọgbọ́n ọnú pé èmi ni mo bí ẹ. Wọ́n máa padà gbọ́, wọ́n máa gbà, nítorí pé oríire la fẹ́ fún wọn. A fẹ́ kàn ṣe oríire dandan dẹ̀ ní kàn ṣe oríire nígbà táwa náà fẹ́ jẹun ìdùnnú níkẹyìn, táwa náà fẹ́ jèrè báyìí pé kíyàwó ọmọ wa dé, kọ́kọ́ ọmọ wa dé pé grandma, grandma, have you eaten? Grandma, oh, look at what I bought for you. Oh, your daughter said ẹ kinní kan. Oh, grandma, oh, ìyá yìí ti ẹ̀dẹ̀ wá ní kinní kan. Okay, nǹkan fẹ́ nìyẹn. Ọkọ ẹ̀ ń kọ́ ẹ, ó mà wá ń lé, ó wà ń lé. Wọn kàn ó pé kí n tètè yà lọ́dọ̀ yín kí n wá wò yín ni pé kinní kan kinní kan. Èmi àti yín ò ní ṣiṣẹ́ fáyé jẹ, á jèrè ọmọ, iṣẹ́ ọmọ á jiná fún wa jẹ. Àwọn ọmọ wa ò ní ya wèrè, wọn ò ní sínwín. Ihun tán mu yẹn, ayé ò ní tẹnu àwọn ọmọ wa bọ̀ kóró. Ìgbín tẹnu mọ́yọ̀ báyìí lódò kú, ayé ò ní tẹnu àwọn ọmọ wa bọnú yọ̀ tó máa rán wọn sọ̀rùn àjàǹtẹ̀. Mo bẹ̀ yín ni o, ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n, ká fọ̀rọ̀ ọlọ́rọ̀ ká fi kọ́ ìwà wù.
Ẹ kàn jẹ́ ká múlò ní mo kàn rò ó ni pé oríire tí ìyá yìí ṣe, èmi náà máa fẹ́ ṣe oríire bẹ́ẹ̀ láyé mi kẹ̀. Nne mi lèmi náà, mo fẹ́ ṣerú oríire yìí, ó wù mí. Gbogbo adẹ̀ la máa ṣoríire, gbogbo wa la máa jèrè ọmọ, a ní fojú sunkún ọmọ, a ní faragbàrúwẹ̀, iṣu ọmọ á jiná fún wa jẹ níjọ́ ìjókòó ẹ̀yẹ àwọn ọmọ wa, a ní wà lórí ìdùbúlẹ̀ àìsàn, a ní gbénú sà, ẹni ẹlẹ́ni ò ní jókòó sórí àpèrè ayọ̀ èmi àti yín láṣẹ Elédùmarè. Ẹ jọ̀ọ́, ibi tílé ayé ń lọ yìí, ó gba ká bá wọn rìnrìn àjò, ó gba ká mójútó. Ìgboro rẹ́rìn-ín, ayé ò bẹ́ nìkan kan dọ̀rẹ́ mọ́. Bánú sọ má bẹ́nìyàn sọ, má sọ̀rìn àjò ayé ọmọ ẹ fẹ́ dà á, má fi ọmọ lẹ̀ fún ọ̀rẹ́. Bínú ti rí, bínú tí ẹ ṣe rí kọ́ ni tẹnìkejì ṣe rí o. Àwọ̀ fẹ́lẹ́ bonú ò jẹ́ àríkùn àṣebi. Bẹ́ẹ̀ ni, ìkà kò jẹ́ ká mẹ́ni àbárìn, nítorí pé a ò fẹ́ finú wénú ká má bàa jẹ̀wọ̀. Ayé ò ní fún wa níwọ̀ jẹ. Àní tẹnugbó bí ọwọ́ o, àní ṣubú ara, àní ṣubú ẹ̀mí. Alhaji Wasiu, congratulations to you one more time, nítorí pé tọmọ bá dàgbàdàgbà tó gbẹ̀yìn òbí ẹ̀, oríire ni fún. Ọ̀pọ̀ òjò ló ti rọ̀ tílẹ̀ ti fi mu, síbẹ̀síbẹ̀ náà ipa tí wọ́n ń poṣe ní ara ló fi ń san. Àlímọ́tù Ṣàdíà, abiyamọ tòótọ́, abiyamọ pàtàkì, ìyá àlùbáríkà, ọ̀run ẹ̀rẹ̀ o. Mo kí gbogbo ẹ̀yin abiyamọ pé ẹ ṣé, ẹ kú àbápè mi lálẹ́ yìí. A ò jọ ní wọlé dòkú, a ò ní wọlé daláàbọ̀ ara, a ò ní tójú irun dojú ikú. Gbogbo àwa tá a wà nírìn àjò, ẹni tá a dágbére ìrìn àjò fún kò máa ní mọbi tá a lọ pẹ̀lú ìbànújẹ́. Ológíní lọmọdé ń toko èṣìṣì bọ̀ o. Bá a ti ń lọ re, a máa bọ̀ ọ́ re o. Àwa ní kú sọ́nà bí èéfín. Gbogbo àwọn ọmọ wa tó wà nírìn àjò, wọn á dé wá bá wa láyọ̀. Àwọn tó wà nínú ilé pẹ̀lú wa, ikú ò ní já wọn gbà mọ́ wa lọ́wọ́. Àní gbénu yàrá wòran bẹ́ẹ̀ la àní náwó òdì, àní sáré òdì lórí ẹnì kankan wọn láṣẹ Elédùmarè. Àwa ní tẹ́nítìkà, ìkà ò ní ṣòro wa, porogodo ayé ò ní lò fún wa jò. Wá gbà wá gbà lórúkọ tán pajá o. Ayé ò ní pè wá pa tọmọtọmọ, tẹbí tará, tọ̀rẹ́tọ̀rẹ́, tọkọtọkọ, tayataya láṣẹ Elédùmarè. Mo dúpẹ́ pé ẹ kú àbápè mi lálẹ́ yìí. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ jẹ́ bá mi love fídíò yìí, ẹ bá mi love kẹ́ like. Ẹ má sọ pé nítorí ìsọkúsọ ni mo sọ o, pé gbogbo ọ̀rọ̀ táwọn èèyàn sọ tó ní làákàyè eléyìí ò tiẹ̀ ní brain ní tiẹ̀, ó kàn wọ́n máa sọ̀sọ́kúsọ ṣá. Ẹ má máa wò bẹ́ẹ̀, ẹ kàn bá mi share fídíò yìí, ẹ bá mi love ẹ̀. Báwo ni ò bá ṣe rí tí ì bá ṣe pé olóríire nìyá Wasiu Ayinde, ẹ mọ̀ olóríire ni. Ẹ bá mi love fídíò yìí, kẹ́ like, ẹ share ẹ̀. Gbogbo wa náà la máa jèrè, àwa náà máa dàgbà, a máa dògbó, a máa fọwọ́ páwó, a máa fẹ́rìgì jóbi. I love you so much. I love all of you. Akíntọ́lá, mo dúpẹ́ ìyá mi, thank you so much. I love all of you. Àrẹ́bọ̀bìnrin olókun ìyá mi, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Sísà mi Tóyìn, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin náà. Ẹ ṣé, mo dúpẹ́. Ìṣọ́ máa jiná fún wa jẹ, ọ̀rọ̀ wa dayọ̀. Àní jẹ̀kọ̀rọ̀, a ò ní rí ìpọ́njú, ìpọ́njú ò ní wọlé tọ̀ wá. Lágbára Elédùmarè, ìjì ìbànújẹ́ ò ní jà wá tọmọtọmọ. Lágbára dániwáyé, ìṣẹ̀dá àwọn ọmọ yẹn ò wá ní gbàbọ̀dẹ̀. Ah, lágbára Elédùmarè, ìṣẹ̀dá àwọn ọmọ wa ò ní gbàbọ̀dẹ̀. Lágbára Ọlọ́run. Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín. God bless all of you. Ká ní wonderful night. Good night.